Monísọ́lá ti blow. She must to earn my money.
Guantanamera, Mera, Guantanamera, Monísọ́lá dákun gbéra.
Kò sẹ́ni tó máa scam tí ó ní gbẹ̀san láyé. Gbogbo làálàá tá ń lé la máa fi sáyé. Kò sẹ́ni tó pé Kẹ́hìndé tí ó mọ̀rin táyé. Monísọ́lá gbogbo píkẹ́lẹ̀ tó gbowó máyé. Ọlọ́ba ní dọ́là gbọ́n.
Wàbíláì Taofik, orí mi jẹ́ ń ṣe kòǹgẹ́rẹ́. As you dey go for this city, my brother, don't trust nobody. Ayé yín lọ, we dey follow go. As we dey go, we dey think of how to get the dough. Na there you go see different type of roads. Maleka, àṣesílẹ̀ làbọ̀ wá bá. Gbogbo iṣẹ́ tá bá ti ṣe láì ló máa ní ládàá. Ọmọ, never trust a brother. Wọ́n lè gbé ẹ̀ sókè tán kó jẹ́ ọlọ́mọ ayọ̀ ládàá. Orí mi máa sùn lọ, ẹ̀dá mi máa mú kò dín jọ. Àráyé stubborn gan.
Wait a minute. How much are we talking about here? Well, it is manageable for me having that kind of amount. Yes, it will boost up our products in the market. But we have to plan very well. Our goals, mission, objective, strategy, passion, budget are very important. Yes. Deal or no deal? Okay, it is all right by me then. I'll be off now. Talk to you later. Bye. Ah! Mo bọ́ sáyé. Jẹ́ kí n tètè pẹ́ kí n sọ. Hey!
Ẹ kúlé o. Ah, ah, ẹ káàbọ̀.
Ah! Ọ̀rẹ́ mi.
Ah, ah. Ẹ tún ti kó dé. Ẹ ti arrive.
Ọmọ tó ń sọ báyìí.
Collins tún ti sanwó.
Gidi.
Èyí wà lẹ́ni ò sí nǹkan. Ẹ máa ṣe shopping gidi gan ni.
Seriously.
Ah, Àdùnní. Ọlọ́run àyè kó jẹ́wọ́ ló máa pa bọ̀bọ̀ yìí.
Ah ah, pípa bíi ti báwo? Ṣé orí tọ̀tẹ̀ yìí? Àjẹpẹ́ pẹ́ pẹ́ báyìí.
Àmì àní ọ̀rẹ́.
Ó jẹ́ tẹ̀lé mi wọlé sí torí mo bá wọn náà ra nǹkan bọ̀.
Irọ́ ni o. Ẹ pẹ̀lú sí lóbi àtẹ̀lẹ́.
What is good about this man? Lékè.
Má sọ fún mi pé ibi tí mo fi ẹ́ sí látàlẹ́ àná ibẹ̀ ló ṣe wáyé. Ó sùn.
Mo busy ni, mo ń ṣiṣẹ́, iṣẹ́ yẹn wà lágbára, ó gbòmí.
Oh, iṣẹ́ yẹn gbomi. Ó lọ lági àbí ó lọ ru concrete? Mo rí bẹ́ẹ̀ pò ń ṣiṣẹ́. Sọ fún mi náà. Látìgbà tí mo ti mú ẹ kó bí jàgídíjàgan tó ń ṣe kiri yẹn, tó dẹ̀ ti wọnú ilé yìí tó ń tẹ laptop, èló ló ti gbà?
Ah, bàdá mi, mo gbowó, mo ti gba $100, $100.
Ó gba $100, ìyẹn náà pọ̀. Ṣé bó ṣe fẹ́ rìn láìfẹ́ ni? $100 ni wàá fi bọ́yàwó, ni wàá fi bọ́mọ. Àbó rò pé wàá fẹ́yàwó, wàá dé bímọ ńjọ́ kan.
Mo tún ti gba ìmí lẹ́yìn mo.
We just keep quiet. Shut up while I'm talking to you. When I am talking to you, you just keep quiet and listen to me. Irú èèyàn wo ni ẹ náà? Ṣé bó ṣe fẹ́ rún láìfẹ́ ni? Ṣé wọ́n tó tiẹ̀ ronú bí wàá ṣe gbalé ni wàá ronú pé wàá kọ́lé ńjọ́ kan? Wo, tí mo bá sọ fún ẹ pé kó má jóná sílé, tó bá jóná sílé, kò sí nǹkan tí mo fẹ́ fi irú ẹ̀ ṣe o. Ṣé bó ṣe fẹ́ ṣe ra ẹ nìyẹn? You want to live a wasteful life? Ó lọ wo àwọn ẹgbẹ́ ń ta, ó lọ wo nǹkan tó ń ṣe. Now I'm off to work.
Fẹ́ jóná sílé, fẹ́ jóná sílé, èmi á jóná sílé, ẹ̀yin á dẹ̀ wà lókè, a dẹ̀ ní jọ jóná papọ̀. Easy. Ó dà pé ẹ̀gbọ́n bó ṣe ń lọ rárá. Ṣé tí n bá lè sá iṣẹ́ ilé dáadáa, tí change bá yọ, ọ̀yà yá jẹ́ ẹ̀rọ àbáyé, yín gán lé mi mú. Ní o ti kó lọ náírà.
Alpha, ó máa pẹ́ sí.
Kò ì pè mí.
Ṣó ti ring?
Hello, baby. How are you? How was your night? Yeah, I'm fine. Missing you. Baby, when are you sending the money? After work? All right. All right, love you too.
Wèrè ni bọ̀bọ́ yẹn ṣá.
Wọ́n ò rí, ó máa send ẹ̀. Ó wà níbi iṣẹ́ ni ó ń sọ fún mi ní ìbàyẹn náà. Ó máa send ẹ̀. Ó wà níbi iṣẹ́.
Ọ̀gá o.
Ẹ Gídá, what's up now?
Ó eléyìí ó ń sọ̀rọ̀ dáadáa o pẹ̀lú pé ìwà yẹn bọ̀. According to mo yẹn ń bá a sọ̀rọ̀, mo rí pé ó máa sure. In fact, jọ má jìnnà sí fóònù ẹ̀ o, torí ó lè pè ẹ́ sìn. Ẹ máa bá a sọ̀rọ̀, mo ti ń bá a fa already.
Nǹkan gbóhùn sókè.
Mo ti jẹ́ kó yé pé call me. Tó bá ti ring, jẹ́ kí n. Ó ti wọlé àbí? Mo jẹ́rìí ẹ̀.
Hey, honey. What's up? Yeah, I'm fine.
Owó yẹn kankan ní kókó, owó yẹn kankan.
Missing you. I'm okay. Missing you too now. I told you, I'm missing you. Baby. What about the money? Uh-uh, baby. When are you sending it? Okay. What? Pictures? Oh, I can't snap pictures for now. You understand the mood I'm in now. I told you, after money, then I will send it. Yeah, after the money, I will send the pictures. You understand? You know I'm not like this. You know, yes, exactly. All right, my love. I trust you. All right, baby. Love you too. Mwah. All right. Okay. Bye. Mwah. Okay, darling. Okay, darling.
Wèrè ni bọ̀bọ́ yìí ṣá. Ó rude bàjẹ́.
Ó rude. Ó fi rude sẹ́gbẹ̀ẹ́ kan náà. Kí ló sọ ń pawó yẹn?
Ọlọ́run máa send ẹ, ṣùgbọ́n ní yọkọ́ send, ó ní kẹ́ send the good picture.
Owó gangan ni kókó náà, kò bá àrùn.
Má worry, má bá a fa ń sìn ṣùgbọ́n.
Irú picture wo nìyẹn ń bí ẹ torí nǹkan tẹ́lẹ̀ ń bí mi lágbára ní.
I know, pẹ̀lú gbogbo nǹkan tí mò ń bá fa ń bí báyìí, ó dá mi lójú kó máa sanwó. Ìwọ má worry. Alpha ọ̀gbẹ́ni yẹn.
Abeg, kí eré máa ní kí n máa ṣí kàtà fún mi.
Go on, jẹ́ kí n Ní sùúrù, jẹ́ kí n bá ẹ oní format kan.
Dúró.
Bọ̀bọ̀, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Okay, now.
Àwọn eléyìí tiẹ̀ sọ̀rọ̀ gidi, ó kọjú.
Eléyìí náà lòun need. Ní sùúrù, nude picture ló lòun need.
Ẹ dà ó kọ̀ mọ́ sọ fún ẹ.
O eléyìí ni kò tán fídíò fún òun, ó fẹ́ wo ẹ̀ live ni.
Ẹ wá wò yẹ.
Ẹ gbà kó ṣe.
Abẹ́gí. Kí ló dé gan-an?
No, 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 nǹkan tó máa yẹ kó sì tó sanwó nìyẹn, ó gbọ́ ohun tó ń sọ ni.
Kó wá snap picture mi ń sìn.
No, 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 ó ní kó tán webcam, ó lóun fẹ́ wò live.
Ẹ ṣé kí nìyẹn bí ó lè send ẹ̀ làṣọ ṣiṣẹ́ ṣí ni.
Mi ò lè send ẹ kóun sanwó náà, wá gà nìyẹn àbí.
Ok, so ọmọ nǹkan tó ṣẹlẹ̀ sí, ọmọ nǹkan tó ṣẹlẹ̀.
Tani? Láti bo?
Àdúgbò yìí náà.
Alẹ́ béèrè.
Ẹ jọ̀ọ́, àwọn tí wọ́n ní ilé yìí mò ń béèrè sá.
Àwọn onílé lẹ béèrè. Ẹ láti bolẹ̀ tí wá sí fún ilá kọ́ńtẹ́ǹtì tẹ́lẹ̀ ni àbí kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ ni pé mo máa ń kọjá ládùúgbò ìdàdà, so onítíátà dẹ̀ ni mi, a dẹ̀ fẹ́ lo ilé yìí, so mo máa ń wò pé bóyá mo lè rí ẹni tó ní ilé yìí gangan.
Ẹni tó nílé Amẹ́ríkà wọn ń gbé e, wọ́n kàn kọ́ lé e, ṣùgbọ́n àwọn neighbor tí ń bẹ ń bí pọ̀, èwo lẹ fẹ́ bẹ̀ gangan?
Ẹ jọ̀ọ́, tẹ́wọ̀n bá máa báyọ̀ sọ̀rọ̀ bí ẹni tó bá wà téèyàn lè bá sọ̀rọ̀ tó èèyàn fi lè rí ilé ìgbọ̀ngàn tán.
Ẹ wá, ẹ má bínú o, irú èèyàn tẹ jẹ́ ná.
Ẹ̀gbọ́n mi kì í ṣòlè.
Ayé le. Ẹ jẹ́ n bá yín pé ẹnìkan tí ń bẹ́nu lẹ́nu wọn torí ojú ní rójú sáànú.
Ẹ ṣé gan sà.
Mi gbé fóònù. Hello? Ẹ̀gbọ́n, ẹ dákun, ẹ mọ̀ bọ́ńtà, ẹnìkan ń béèrè yín, ẹ lálejò. Ọkùnrin ni, ọkùnrin ni, ó ga, ó nírùngbọ̀n báyìí. Ẹ kò burú. Wọ́n ti ń bọ̀. Àwọn ọmọ béèrè obìnrin wọ́n fẹ́ràn jù. Tó bá jẹ́ pé obìnrin wọ́n ní máa mú bọ̀ ni o. Kẹ́ mọ obi táyé lè dé.
Ok, ẹ ń tẹ̀.
Wọ́n ti dé.
Ẹ̀yin mò ń kí sà.
Ṣé kí n gbé ẹrù kó tó mọ̀ pé mò ń kí ẹ ní ọ̀dọ̀ ilé mi ló ń kí èmi ló ń kí, kí ló fẹ́?
Yes sir, ẹ jọ̀ọ́, àdúgbò yìí ni mò ń gbé.
Ọmọ àdúgbò fàdúgbò rẹ, kí ló kéde pẹ̀lú àdúgbò ẹ? Tó bá fẹ́ ni kò sọ, ta ní ẹ.
Ní tíátà ni mi sà, wa ni a máa ń ṣeré orí ìtàgé tá a máa ń mú yín lára yá.
Ìgbọ́ eléré orí ìtàgé ni ìwọ. Ìwọ yìí ṣe fíìmù. Àwọn òjò àwọn tó ń ṣe fíìmù òjò yẹn gidi, wo bí ṣòkòtò rẹ̀ ṣe tí ní sálẹ̀ ọ̀dẹ̀ ló ń ṣe fíìmù.
Èmi ò kí act, àwa ní crew tá a máa ń wà lẹ́yìn kámẹ́rà, gbogbo tá a máa ń yaṣẹ́ lọ́wọ́, gbogbo nǹkan tó bá need la máa ń provide fún wọn.
Yóò ti rí bẹ́ẹ̀. Ẹ ṣòkòtò wọn design náà ni kárọ̀tì wọ́n máa ń pè.
Àmọ́ orí náà ó jọmọ ẹ̀yìn náà, ẹ̀yìn náà ló máa wà, ó lè wá wájú kó kàn wá oṣù ìwé ò lè dojú agbo.
Mo ní fíìmù tèmi kan tí mo fẹ́ yà tó jẹ́ fíìmù tèmi gangan, so mo wá rò pé ilé yìí mo dẹ̀ like ẹ̀ gan, so tẹ bá lè jẹ́ ká rí lò, so inú mi máa dùn gan.
Ó sì jẹ́ pé ilé tó rí rìngìdì rìngìdì báyìí lẹ fẹ́ fi ṣe fíìmù, ẹ̀yin ẹ ṣe fíìmù onínúgbó ni.
Ẹ ṣe rí, ọ̀tọ̀ ní fíìmù tá a máa ń yà nù gbó, ọ̀tọ̀ ní tilé tó bá jẹ́ ilé olówó báyìí.
Èèyàn ti rí bẹ́ẹ̀, èèyàn ti rí pé fíìmù àwọn Murphy Àfọlábí tí wọ́n máa ń ṣe nínú igbó òun kọ́ lẹ́yìn ń ṣe fíìmù tàwọn ògògó tí wọ́n máa ń ṣe nínú èsì lẹ́fẹ̀ẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ni.
Ẹ ò sí wàhálà, fún mi 250.
Ẹ má náà o, tẹ bá ná mo lè ṣépè fún yín sẹ́mi fún òun ságì yín rárá, èmi ló yẹ kí n bá yín sọ̀rọ̀ kí wọ́n tì mí sí yín. ₦250 o, ẹ má jẹ́ ó dín ₦1 o.
Ẹ ṣe gan, mi ro ẹ̀rù ti bà mí gan pé ẹ ṣe gan sà, mi mọ̀ pé 250 lẹ.
Ó dà pé jọ ń gba lórí yẹn, ó dà pé wèrè wà lórí yẹn. Akóbìlì ó ti bẹ̀rẹ̀ àbí? Ó ti bẹ̀rẹ̀ sí máa fi bójú ẹ̀jẹ̀ ṣojú àlejò, ó dà pé orí ẹ̀ ń yí.
Kí ni? Ìbẹ́yìn náà lẹ sọ iye owó.
Ọlọ́run màá ní bàtẹ̀ mi jẹ́ bẹ́ẹ̀ mi kó 250,000 tó bá ti ní kó máa lọ.
Ẹ má ná o.
Ẹ̀bùn ṣe rí ẹ̀ ṣe rí àwọn iṣẹ́ tá a máa no ẹni sùn.
Ee sóòní sọ 245.
Ẹ̀gbọ́n, ṣe rí àwọn iṣẹ́ tá a máa ń yà ẹ̀ kò ń ṣe pé bóyá owó kan náà wà bẹ́ẹ̀ yẹn, but a kàn máa ń try láti máa dọ́gbọ́n.
Ẹ jẹ́ kí wọ́n san 200.
Ẹ wo
Ara 230.
Ẹ san 230.
mi
Ẹ san 220.
tí wọnú ilé gan, mi mọ bó ṣe máa rí gan, bóyá nǹkan tí máa lè lò, bóyá nǹkan tí mi
Tó o fẹ́ lónúlé náà?
Ẹ rí ilé dà.
a máa lónú ilé kan, ṣèta nìkan la máa lò.
Ọmọ wàhálà tá a ṣe ká tó ra ọgbọ́n tá a rà ẹ́ sí bí àbí ni mo kó fẹ́ lónúlé san 350 pẹ̀lú nulẹ̀.
Ẹ̀gbọ́n, màá wá lé mi sà.
Ẹ wá.
Àbórí ẹ̀ ń yí.
Ẹ̀yin náà sì mọ̀ bínú lọ bá àwọn.
Mi bínú, nǹkan tó ń sọ yẹn ti pọ̀ jù, kó ṣe pá máa ń rówó tó yẹn náà.
À ń sọ nǹkan fún yín, ẹ mọ̀ pé oríṣiríṣi lẹ́sọ̀ọ̀sì ló wà, 350 wà, 330 wà, 300 wà, ó pọ̀ wọlé ra wọn ni. Ẹ̀yin lẹ́wà sọ pé ókè o, 300 mo ní o, kémi ó sì bá wọn sọ̀rọ̀.
Wọ́n tẹ́mi expect ni pé tó bá jẹ́ ká lò bó ṣe wà, after gbàtà bá lò tán, máa dẹ̀ fún wọn bí 1,000 kọ́ dẹ̀ fi repo sínú generator wọn pé ok, I appreciate nǹkan tó ń ṣe. So nǹkan tẹ́mi rò nìyẹn, nǹkan tó ń dárúkọ yẹn ti pọ̀ jù.
Ẹ má bínú, ṣé gbogbo lé
Ẹ̀mí ìrà kàkan ìyá nǹkan tá a máa yà ká dẹ̀ máa lọ, kò ju yẹn lọ.
1,000 ẹ ṣe 35.
Wọ́n mi lè rí 3,500, mi lè rí.
Ó dà, ẹ mú wa.
Kan ṣe rí ẹ dẹ̀ ṣúọ̀ pé ọjọ́ tá a bá ẹ béèrè ìgbà tá a máa ṣe gan ẹ̀kan lẹ fẹ́ gbowó náà.
Ìgbàkigbà ṣebí ẹ̀ ń bọ̀ nísìnyí, àbíjọ́ ò lè fẹ́ wá.
Bọ̀ ẹ̀gbọ́n yẹn bínú wọlé, báwo la ṣe máa ṣe?
Tó ń lo nílé ní olórí ibú lélẹ̀ mi ní kọ̀ǹtró rẹ̀ tí ẹ bá dé.
Bọ̀ ẹ̀gbọ́n ẹ̀ mọ̀ kan 1,000 tí mo dárúkọ ẹ̀ máa san 500 nísìnyí, máa fún 500 because mo ìwà ẹ̀ máa wọ mọ́tò ìbí dẹ̀ máa àánú tí mi bá rí change.
Màá fún yín jọ́ tẹ bá wá, tẹ bá ti wá ṣeré, mi náà ní ṣe ń jì í.
Lẹ́ máa tó fún mi change.
Kí ló wà ń bẹ? Ṣé mo wá jẹ́ èèyàn tí aláìda bá náà nìyẹn kọ́kọ́ ló bínú? Ó dà, tẹ bá ti mọ̀ pé ẹ̀ ṣeré mọ́ gbà náà.
Ẹ̀gbọ́n ẹ̀ wá ẹ wá bọ̀ inú mi ò kò ń ṣe pé bóyá ó dùn mọ́ mi, bọ̀ ọ́ la pé mi fẹ́ lo lé yẹn ẹ jọ ẹ jẹ́ mi.
Ẹ má wọrí. Ìjọ́ wo ni?
By next 2 weeks a máa ti bẹ̀rẹ̀.
Kò sí wàhálà.
Ẹ ṣé gan.
Ẹ má kò sí wàhálà.
Ẹ jẹ́ kí n wo àwọn inú yàrá ẹ̀ bóyá.
Ṣé mo fẹ́ tàn yín ni? Àníjàkújú gbogbo nǹkan.
Ẹ jẹ́ kí nǹkan máa kàn.
Ẹ má lọ gbé ọ̀dọ́ wèrè tí ó sojú bí ojú ẹkùn nù dé. Ẹ má lọ. Tẹ bá ti dé ti ẹ̀yẹn kàn kàn kíní.
Ẹ̀gbọ́n mi mọ bí yàrá ọlọ́mọ
Ó fẹ̀, ṣèbí kó ti fẹ̀ ni, sinmi búlù ń bẹ́nu bẹ̀.
ẹ ṣé.
Ó tún ní kíní lókè. Ó ní soríire. Àṣewèrè ògbọ́n. Wọ́n á pé ₦250. Àṣọwó ń bẹ́ ń bí eré wọn yìí. Àyè yín ò ń dá ẹ wà mọ́ ẹ mọ̀ fáwọn ọmọ ta lóhun ẹ̀ ní fún wọn lówó. Tẹ bá tọrọ owó lọ́wọ́ yín, ẹ lẹ́yìn kan ọmọ bá ń kẹ́ orí yín burú. Orí yín ò dá 1,000 láì gbé láì fà.
Darling, ẹ ó ti pè ẹ́. Àwọn nǹkan tí mo sọ fún ẹ pé kò sọ fún yẹn ni kó bá sọ̀rọ̀. Má jẹ́ kí iṣẹ́ yẹn já o, cause mo ti di iṣẹ́ yẹn pa. Àwọn yẹ kó lè san títí like 12 noon lọ́la, ó pẹ́ jù. Ah, ọkọ mi àti bọ́sáyé. Ṣé o mọ̀ pé owó eléyìí ó tún ní kí mi jù tẹ́lẹ̀ lọ? Really? Ah, thank you. Thank you so much. You changed my car? Like seriously? Ah, ọkọ mi, I'm impressed. Ó ṣé gan ni. Ọlọ́run ò ní fi lè ṣàṣemọ́ wa. Thanks, darling. Thanks for being there. I love you. All right. All right. Mama expected then. Okay then. Kò bá mi get àwọn kìnìún yẹn náà bọ̀ as usual.
Pàdé lẹ́ràn ní dọ́sọ̀ ìgbẹ́ ó ń kọ́ ọ̀họ́ pẹ̀lú ọ̀họ́ tó ń kọ́ wá. Bàbá, ẹ ra sọ.
Ó ti fọ mọ́tò.
Ǹ tí fọ.
Délé, kí ló ń ṣe ẹ látẹ̀kọ́ tí mo ti rún ẹ pé kó fọ mọ́tò?
Ẹ má bínú jàre, wàhálà kékeré kan ló ṣẹlẹ̀. Ibi tí mo ti lọ lè ra ọṣẹ, bí mo ṣe ra ọṣẹ tán bẹ́ẹ̀ pé kí wọ́n kọ́ṣẹ́ fún mi báyìí. Níṣẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ fún mi pé wọ́n ti lọ kọ́ṣẹ́ wá láti fátìrì, wípé kí n padà wá. Mo tún wá gọ̀kadà padà wálé pé kí n padà lọ bẹ̀ bí n bá ṣe tán.
Ah. Délé, èló ni mo fún ẹ?
40, 1,000.
Mo fún ẹ 1,000 owó tip ẹ, mo dẹ̀ fún ẹ ní 200 owó ọṣẹ.
1,000 gangan lówó tí mo fẹ́ fi rọṣẹ̀, mo sì gbọ́kadà 200 lọ. Kódà gan ẹ fún mi 200 mí ní ìsìn tí n fi gbọ́kadà lọ àtààbọ̀ padà.
Ok, má worry, mi fọ mọ́tò mọ́, fún mi lówó mi.
Àẹ́ fọ mọ́tò kí mo ṣe? Ẹ dákun, ẹ fún mi bíi 10 hours, ń padà lọ bẹ̀, ń lọ lè gba ọ̀sẹ̀ wa láìpẹ́ nísìn.
Ah.
Ó yẹ ìyá ni wọ́n bá ẹ sọ jẹ́jẹ́ sí òfẹ́ gbọ́ ṣé o ìwé wà gbájà kan sọ̀rọ̀ orí ẹ̀ dàrú.
Ẹ gbà mí kọ́ sọ.
Lékè, Lékè, you don't do that here. A kì í ṣe bẹ́ẹ̀ ń bí o. Baálé ilé ara ẹni náà wàá gbá àgbàlagbà lé.
Ẹ ṣáà fún mi kọ́ sọfà tí ẹ bá ṣe pé tó dé tó ní awáwò náà mi bá tètè bímọ ní ti bírú yín lágboolé ni. Ọlọ́run kan sì kú sí ara rẹ̀ ní bó ṣe dá kìnìún sínú igbó náà ló dá sílé ayé. Ṣé gbogbo kíní tẹ́ kójọ yìí ní dìsífù yìí ni bẹ́ẹ̀ mi náà bá ṣe èrè mi náà gbádùn. Ẹ mọ̀ wọ́n rí kìí ṣẹjọ́ yín.
Hey, honey.
We should be back very soon. Thank you.
Sorry, sorry.
Okay, get something for your baby.
I will, you know that.
All right,
Ọlọ́run fún mi kọ́sọ́mà, ẹni kí ni túmọ̀ kọ́sọ́mà tí wọ́n láwọn fún mi? Bàbá kan lẹ́nu kan kò ní jáde inú ilé lónìí. Ìgbà kékeré náà ní màá ní ìrìn Ọlọ́run fún mi kọ́sọ́mà. Àyè ìlẹ̀ sí géètì ẹni kó sọ túmọ̀ kọ́sọ́mà. Ayé ti lé. Evans ní kíìpù wọn tí háìdì wọn á tún káàkiri gbogbo nǹkan ló ti kún fọ́fọ́. Kájọ aṣọ gbẹ́nu màgódò lọ́rùn ẹ̀rọ sànù mi ẹ̀rọ dákọ̀ kọ́sọ́mà rẹ̀ lò mò ń gbà ńgbà wọn bá gbẹ́lúwa rẹ̀ dání ń pè.
Ó fẹ́ mọ nǹkan tó ń jẹ́ crossover. Èmi á gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀ ń sàbí kẹ́ẹ̀kọ́ máa fún mi, máa wọlé. A wá ṣe crossover yẹn fún ẹ. Á la orí ẹ̀ mọ́ gírí, ó fẹ́ nà ẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ má bínú. Ẹ má bínú. Yẹn sí géètì.
Oh no, but ìyẹn ò dáa náà. Tóbìnrin bá lówó ju ọkùnrin lọ, ìyẹn ò túmọ̀ sí pé kóbìnrin yẹn máa rí ọkùnrin yẹn fín. Anyway, girl, I trust you can do that to me.
Never. I can never do that to you.
Yes.
I'll never do that.
I know.
You know how much I love you.
Yes, I
Èmi náà dẹ̀ mọ bó ṣe nífẹ̀ẹ́ mi tó. I will never betray your love.
I love you, baby.
I love you too.
Boyfriend and girlfriend.
Boyfriend and girl kẹ́mẹ́. Ẹ jọ̀ọ́ o, àwọn ò ṣe boyfriend and girlfriend o. Husband and wife. Àbí ọkọ mi?
Òun náà ló ti gbọ́ ẹ̀, òun ló gbọ́ lẹ́nu ẹ̀ yẹn. We don pass boyfriend and girlfriend level. Na to marry we dey so.
Yes o.
Oh. Okay.
So kẹ́yìn náà ṣe kíá. Aláàjì, ẹ ṣe kíá kẹ́yẹ́ jáwé ẹgbẹ̀ẹ̀gbẹ́ kiri mọ́.
Ẹ wo sis, ṣe rí ètò ẹ̀sọ́ yẹn, ẹ kọ́kọ́ kú yẹn kúrò ń bẹ̀ náà. Ẹ jẹ́ kí obìnrin kí yẹn máa gbélé ìyá ẹ̀.
Kí ọmọ lè máa láfíà lọ́rùn bùkọ́ bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ò tí ì ṣe tán o. Ọlọ́run ọba ń gbọ́. Ó kàn yẹ pé tó bá tó àsìkò àti sùn fúra ńlá oyè yín. Ẹ̀gbọ́n ọba, wọn fẹ́ lọ sùn, mo fẹ́ lọ relax.
O need àti relax. I'm very sure pé káfíń ló tún ti ń bọ̀, o dẹ̀ tí sùn mọ́jú látànà.
It's true, but mo ya mosque.
O kírun?
Bẹ́ẹ̀, òní ni Jímọ̀.
Alihamdulilah.
Bẹ́ẹ̀, alhamdulilah.
Ẹ wo, ọba ọmọ fẹ́ sùn.
Alhamdulilah ni.
Ọba ọmọ kì í.
Bí mo fi tó ti rórúkọ tó máa ń pè rẹ̀, ọba ọmọ.
Ọba ọmọ.
Àbí olóyè ọmọ.
Àbólú ọmọ.
Whatever. Láìsí lóṣòdì olú ọmọ kẹ.
But babe, kí ló tó lé jù báyìí?
Why tí mi ò jẹ? What took you so long gangan? Kí ló dé tó dá mi dúró?
Oh my God, obìnrin ṣá. Okay, babe, I'm sorry for keeping you waiting.
Apology accepted.
Ó yẹ kó ti mọ̀ better pé ọ̀rọ̀ Olúwa yìí ó máa ń lágbára nígbà mi súnkẹrẹ fàkẹrẹ ọkọ ni. Má bínú. I'm sorry.
Mo ti gbọ́ sọ.
Ojú yìí náà ni.
Ẹjọ́. Kí ló máa jẹ, kí ló máa mu?
Babe, but you know.
Like your favorite?
Fried rice. Oh, baby.
Okay, kò wá ń ṣe fried rice ẹnìkan.
Kí ló máa ń ṣe fún mi?
Ìyẹn mo ti bẹ ní àwọn special dish kan.
Oh my God.
Ìyẹn ń ṣe ló living room báyìí.
I know. Baby, má worry, anything tí ẹ wá yìí náà mo gbé jà wá. Mo èmi kan kéré wá.
Like ever.
Anything, anything. Tí má ṣàṣe ń jù sí ẹ kó máa wọn. Máa jọ ẹ lójú.
All right, darling. Excuse me.
Thank you, baby.
Eléyìí máa ṣe wow. Eléyìí máa sanwó mi ṣáá ni. Àkósọ́gbọ́n tó fẹ́ dá sí. Ní tá n bá bọ̀ ní ọkọ̀ gbowó náà, kí ọkọ̀ bẹ̀rẹ̀ sí bọ̀bọ̀ tó lòun Mr. Sẹ́bi tó kó máa ń gbowó ju kó yà sọ́dọ̀ ẹ̀ nù. Ah, no.
Lékè. Inú ẹ̀ máa ń dùn.
Hello.
Ṣé kíní tó ń ṣe ó ti gbà?
Kò tí ì gbà, but this one go pay, ẹ̀gbọ́n, ẹ̀gbà bẹ́ẹ̀ Ọlọ́run.
Àmín. Ọlọ́run á jẹ́ kó pè.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣé gan, àmín, àmín, àmín ní agbára Ọlọ́run.
Ṣọlá mi ti dé. Lékè. Lékè.
Yes, sir.
Ṣọlá mi ti dé.
Mi ì fọkàn sí yẹn, ibi tí mo fọkàn sí lélẹ̀.
Ó fọkàn sí bóyá Ọlá mi ti dé.
Ọkàn mi, ibi tọ́kàn mi wà gan látàárọ̀ lélẹ̀.
Okay.
Then they will leave.
Babe, tí n bá sọ fún ẹ pé ara ro mí kọ́, bọ́ mo wà ń lè lákọ̀.
Irọ́ ni o.
Ọláyẹmí.
Ta ni mo ń wò yìí? Ó yá, bílẹ̀ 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 bílẹ̀. Ṣé wà?
Ojú ẹ̀ lélẹ̀.
Ojú mi rèé.
Ojú ẹ̀ ń dán. Wà láìtàláì. Mi ò ṣaṣẹ́, wà láìtàláì.
Ẹ̀gbọ́n mi, wà láìtàláì, kémi gan má parọ́ fún yín, ẹ ti dùn jù.
Mo bẹ́ẹ̀ lè máa dààmú wọn ṣá. Mo ṣóun jíṣẹ́ mi fún ṣá.
Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, adé mi. Ṣé ìwọ rán mi sí?
Ọláyẹmí, ṣorí ọ̀rẹ́ ẹ̀ yìí, àmì bẹ̀sí ẹ̀ yìí, aládàájẹ́.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ṣe ni mo trust bẹ̀ sí mi, kò lè dà mí láéláé.
Irọ́ ni o.
Ọlọ́run bá gbọ́. Ẹ wo, ẹ wo, kí lẹ mú bọ̀ fún mi?
Bàbá tí mo dẹ̀ mọ̀ pé ìwà àti ìyàwó mi tí ìgbín bá fà kára wọn àtẹ̀lé ni mo bẹ̀ mú nǹkan bọ̀. Ìyẹn tí ò bá dájẹ́ o, but mo ti hand over everything fún ó máa fi jíṣẹ́. Kó má lọ yàn ẹ́ jẹ o, mo fún gbé báàgì kan fún Makekos, mo ní kó gbé fún ẹ.
Irọ́ ni o, èmi kò lè gbọ́ láyé.
Like seriously.
Wá, bébì mi nǹkan ṣó ti dé?
Ah, no, mi ò rò bẹ́ẹ̀. But ìgbà tí èmi àtàdé mi wọlé bọ̀, mo pàdé Lékè. Yes.
Mo bẹ́ẹ̀ tètè pé nǹkan mi kó tètè máa bọ̀ wálé.
Irọ́ ni o.
Àbí báyìí.
Wọ́n ń bá wa ni.
All right, ní ṣì wà káṣá.
Okay. Ah, sweetheart. Nǹkan tá a jọ sọ yẹn. Má change.
Kò ní change. I promise you.
Material art.
Ó máa dún bó ṣe máa ń dùn. Aláàtí máa ṣe sún yẹn, ó máa dún gbẹ̀gbẹ̀gbẹ̀ kò ń dún pín pín.
Of course no.
That's my baby.
Jọ ń bolo sí dé jàre. Ẹ cause èmi ti dáná tán. Kí n kàn set table nìkan ló kù. All right, darling, má pẹ́. I love you too. Bye.
Ẹ jọ, ìmàánú ń fagi, ẹ wá lọ sáfàrà náà.
Oúnjẹ kọ́, oúnjẹ ni. Ṣo fẹ́ gbọ́? Tí adé mi ò bá dé, anybody ò ní jẹun nínú ilé.
Really? Akọ́tọ́ sí ẹ gan. Ṣé o mọ̀ pé mi mọ bó ṣe ń lọ rẹ̀?
Jọ, kí ló mọ̀ tó ń lọ?
Ah, friendship. Tó bá jẹ́ tọ̀rọ̀ lóúnjẹ yẹn ni, Ọlọ́run ò fi rán ẹ o. Àmọ́ ibi tẹ́ gúdù sí. Ẹ jọ, ẹlòmíì ló sóúnjẹ yìí kì í ṣe wọ̀.
Kí ni mo good sí? Ó mọ nǹkan tó máa ṣe ń sìn. Wà wá gbé aago láti ìbẹ̀rẹ̀ street lọ sí tọ̀hún. Kó máa pariwo pé ọ̀rẹ́ òun oúnjẹ sí o. Tí adé mi ò bá dé, kò sẹ́ni tó máa jẹun bí. Bóyá o máa lọ sí next flat, wàá lọ pé Ọláyẹmí kó wá serve. Tí ẹ̀ ń gbọ́ bá dé gan mi níjó jẹun torí máa tẹ̀ tiẹ̀ mọ́lé ni.
Friendship mi. Ẹ má ṣe ìyẹn, ẹjọ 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 rẹ.
Ìjẹ̀bú rẹ̀ mọ́ ní ṣe ní kankan. Ìjẹ̀bú rẹ̀ mọ́ ní ṣe ní kankan.
Mo ti lọ wò yín ní apartment tí mi bá yín bẹ̀ mọ́ òkè ara mi gbọ́dọ̀ tó lé lára bọ̀. Sọ pé lè ju tẹ̀gbọ́n mi lọ, mọ́tò lẹ̀gbọ́n mi ń lò.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín gangan?
Ẹ ṣe jàre, ní tó ṣẹlẹ̀ gángan rèé. Ah, mo ṣe dúró tán ẹ máa fọ́. Jọ má bínú o, má bínú pé mo larúkọ mọ́ ẹ lórí. Mo ní Sọlá. Ẹ̀yìn tó ṣẹlẹ̀ ni pé àní ní àná mo dẹ̀ ń kọjá, àwọn obìnrin mẹ́rin dẹ̀ ń toast mi. Wọ́n dẹ̀ ń toast mi papọ̀, mo wá rò pé ṣé mi nìkan lọkùnrin ni. Irú ẹ̀ ṣẹlẹ̀ ń jẹ̀ta náà, wọ́n tún toast mi, wọ́n toast mi. Ó tiẹ̀ tó ní àárọ̀ tí mo kọ́kọ́ jáde, àwọn kan dẹ̀ tún ń ṣẹ́jú sí mi bọ̀ mi dá wọn lóhùn o.
Lékè or what do you call yourself? Jọ, kí ni gbogbo rubbish tó ń sọ yìí fi kàn mí?
Ah, ó larúkọ wọn mi lórí, bọ̀dá ló ń pè mí tẹ́lẹ̀.
Are you alright? Ẹ gbà mí kẹ́. Ìwọ tó wòṣì tó larúkọ mẹ́mi lórí pẹ̀lú bí mo ṣe tó yìí. So I expect kí n pè ẹ́ ní bọ̀dà. Kí ni gbogbo rubbish yìí, for crying out loud?
N tí ẹ gbọ́dọ̀ bínú náà tó bá lárúkọ mọ́ mi lórí, gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni kí gbogbo ẹ wọnú ara wọn. Ẹ tí mò ń sọ̀rọ̀ gan ni pé òun ṣe jẹ́ kémi àti ẹ máa kọlu ra wa, kí n máa bù nǹkan fún ẹ ká kan máa tí n bá ti ń wú ẹ mọ́dọ̀ kí wọ́n náà máa wọ́ mi mọ́ra, kémi àti ẹjọ́ máa káàkiri ká máa gbé gbòòrò, kí n máa fọwọ́ kọ́ ẹ lọ́rùn kí wọ́n fọwọ́ kọ́ mi lẹ́gbẹ̀ẹ́, kémi kan máa bù nǹkan fún ẹ.
Ìyẹn mi.
Ah, owó mi látòkè délẹ̀. Mi ń wọ̀ báyìí o torí ti ẹ ní o ti rí ìwò mi mọ̀mọ́ pé ní tó match mi gbọ́dọ̀ wọ́ lọ́ta, àwọn tó máa tó sí mi máa tó 20, àwọn mi ní gbà fún ẹ, ìwọ nìkan ló láyé bẹ̀.
Irú ọṣẹ wo mo fi wọlé ni?
Ó fọ́ fún mi ní. Ó kó mi jẹ́ máa jẹ, owó tí mi wọ̀ ó fọ́. Mo sálẹ̀ ọlọ́ọ̀ tí ọmọ ẹlẹ́lẹ̀. Ìwọ kan wọ ayé kò kan wẹ́rù. Ọmọ ọmọ mo fọ́ o. Èlò látòrí désàlẹ̀ ní orí tó máàṣ. Ẹ̀rọ kú ni. Eléyìí ti tẹ ọlọ́ọ̀ ti ṣe yìí náà. Tuwálé ọlọ́ọ̀ mi ilẹ̀.
Ẹlẹ́gbàgbà. Àwọn kan máa ń láìkì yín ni. Ẹ̀rá.
Fún ni gan.
Bẹ́ẹ̀ ni.
Nísòro, ṣé bó ṣe mu sí mi lára yẹn tó mu sí bọ́dì mi yẹn? Kò bẹ́ẹ̀ kí mi náà mú nǹkan fún ẹ ní. Ṣé o wà ókè? Ṣé o lè irú eré wo nìyẹn?
Rárá, mo ti rẹ́ inú mi dùn, inú mi kàn dùn ni.
Báyìí kí ló ẹ bàjẹ́ lọ́wọ́ fọtí mi o.
Ah, ẹ má jẹ́ àṣẹ báyìí.
Ìfọ̀tí mi máa ń bàyàn ọ̀nù jẹ́ ni o.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ àṣẹ. Ṣé èmi nìkan ni?
Wo èèyàn Musa.
Àtẹ wọn ní kò mú sára.
Ẹ sẹ́ẹ̀rì ẹ wá bọ̀dà Báyọ̀, sẹ́ẹ̀rì gbogbo Débáyọ̀ tí mo mọ̀ láyé yìí, ọmọ ọlọ́lá ni wọ́n ni. Sẹ́ẹ̀rì Mr. Ìbùkún Débáyọ̀, ẹ̀yin ti soríire ti yín. Sẹ́ẹ̀rì Débáyọ̀ tí ń gbá bọ́ọ̀lù fún Tógò, òun náà ti ó ya wèrè. Ṣé wàá rí Débáyọ̀ Tìjàní, ọmọ àlè ni, ó lawọ́ ṣùgbọ́n sí èrè. Ẹ mọ Káyọ̀dé Adébáyọ̀, òun máa ń rìn kíní o bí ìgbóná ayé ni.
Bọ́ mo gbọ́ pé Ọdún Adékọ́lá.
Ọdún Adékọ́lá.
Ẹ náà gan.
Ah, kò láwọn o, kò láwọn
ṣùgbọ́n mo gbọ́ lẹ́nu Ibrahim Chatta.
Irọ́, ó kàn láìkí búrẹ́dì àtẹ̀wà ni.
Oh my God.
Ó ní iṣu.
Ẹ bẹ̀ yẹn. Mo lè wọlé.
Wọlé kò jókòó torí ibi báyìí ló ń sọ.
Thank you.
Ló ṣe iṣẹ́ wa. I'll see you later, okay? Take care of yourself.
Mojúbà, mojúbà.
Mi, ó ti mú fura dání. Ṣé gáà yẹn wà òkè ṣá? Kí ló ṣe tó ń larí mọ́ gate?
Ṣé lékè? Má má dá lóhùn bí yẹn ṣe máa ń ṣe ń tiẹ̀ ni.
Kí n má dá lóhùn. Ẹni tí ọ̀rọ̀ ẹ̀ mú fura dání.
Oh. Sweetheart, kí ló ń tọ́ láti sọ?
Ṣé lékè, right?
Eléyìí, ò fún ọ ni.
I'll see you later.
Ò fún ọ ni. Take care ẹ jọ.
Mo ti lọ máa rẹ later.
All right, darling. Okay. Má sáré jù o.
Mo lè sáré wọ̀ fẹ́mi pé ara drive. Ọlọ́run máa ṣọ́ wa.
Yeah, love you.
Ṣé orí nǹkan tó dánwò lẹ́ẹ̀kan yẹn, nǹkan tó try lẹ́ẹ̀kan yẹn, má gbìyànjú rẹ̀ mọ́ láyé láyé ẹ o, o ti gbọ́. I am sorry. I am sorry. Kò yẹ kí n bínú because àìṣe mẹ́yẹ bọ̀ lápò ni. Ó kàn yẹ kó máa ń dùnyàn gan ni. Lóòótọ́ agbọ́mọjú lọ́mọ máa ń mojú. But ó dùn mí gan jọ nítorí Ọlọ́run má dán o mọ́ o. Because tó bá tún try irú ẹ̀, tó bá tún dán irú ẹ̀ wò níṣojú ẹ̀ gangan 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 gangan, Ọlọ́run tó máa wà ń bẹ̀, èmi náà máa ṣe tèmi, máa tẹnubọ̀ gidi, máa pọ́n lá, máa la gidi lójú ẹ̀.
Lékè, kí ni gbogbo nǹkan tó ń sọ yọ̀rọ̀ òye mi? Kí ló ń tọ́ ara sọ?
Mo fọ́ o. Ètí mo sọ yìí àbí? Jọ̀ọ́ má bínú, jẹ́ kí n bí ẹ́ ní question kan. Láti jọ́ tí mo ti wọnú lé tí wọ́n ti rí mi lé gangan, jọ̀ọ́ sọ fún mi, ìjọ òní wọ́n lóbìnrin kankan pẹ̀lú mi rí?
God, what does that got to do with me? Kí ló kàn mí?
Obìnrin ò lè wá wọ bí wọn dà tí wọ́n wà nulẹ̀, kí ló fẹ́ wá ṣe? Wọ́n tó bẹ́ẹ̀ máa wá bá o.
Abẹ́rẹ́ ọlọ́. See, lóòótọ́ ló bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ jẹ́ kó yé ẹ nígbà yẹn wípé kò lè work. Mi ò lè date ẹ. Mo lẹ́ni tí mò ń fẹ́. I don't double date. Kò lè work.
Àwọn ẹ bí mi nú, kí ni ò lè work? Wàá jẹ́ kó work, o tún pòwe mi kò lè work. Gbòòrò jẹ́ kí mi sọ kinní kan fún ẹ. Ó dáa, màá sọ nǹkan tí o mọ̀ nípa ìtàn ayé mi fún ẹ lénìí. Ẹ̀gbọ́n gan fi taratara mọ̀, èmi á ṣàlàyé fún wọ torí ayò mi nìwọ. Ẹ wo sórí problem tí mo ní gangan gangan nípa kọ̀sẹ̀já ayé mi sọ wípé ẹni tí mo bá ti da ẹnu ìfẹ́ kọ ni kó fẹ́ mi. Ìwọ mo dẹ̀ wá dẹnu ìfẹ́ kọ báyìí àfi kó fẹ́ mi, ó ṣe kókó o, ó ti yí ẹ. Àlọ́ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tó bí mi nínú, bọ̀ mi níjẹ́ kí mi ní fi ṣèbínú, mo sì máa máa ṣàgbọ́mọjó náà ni. Olóòkè ń double date. Ò fẹ́ lẹ́yìn méjì àbí? Jọ̀ọ́ mọ́tò tiẹ̀ yìí gangan. Ṣe mọ́tò ẹ̀ ó lẹ́sítà tàyà bí kò ní? Ó ní ó lẹ́sítà tàyà, ìwọ dẹ̀ fẹ́ ní extra èèyàn nínú life títì. Àbí èyí tẹ́jọ wà lẹ́ẹ̀kan yẹn tó sọ fún mi pé báwo, sọ fún mi pé báwo, ṣé lè dá mi mú ní street? Mo kàn wo torí ti tiẹ̀ mo yẹ filẹ̀, ó ní báwo. Ó dáa, sọ fún mi tó bá ń gbé ẹ lọ́sìn tó kàn sọ pé ó dáa o, Òun ò lọ́ọ̀fù ìwọ mọ́, bó ò lè fẹ́ mọ́, tó kàn gbé ẹlẹ́ pé òbí bí àfẹ́ra mọ́. Kò ń ṣèmi ni màá máa nomi ojú ẹ̀ ní. Èmi kọ́ ni máa mú ọ létí, máa máa ká mọ́ ẹ, tí máa kàn máa pàrọ̀ inú ẹ̀ rẹ, máa máa pàbànújẹ́ rẹ. Èmi kọ́ ni máa gbé ẹja ń tó tínú ẹ̀ á dùn pé ẹlòmíì ti wọnú láìfù mi. I love you, talk your own. I love you, talk your own.
Kí ni gbogbo rubbish náà?
Ìwọ àti ta ni?
Lékè ni iṣẹ́ èèyàn máa ní iṣẹ́ ẹranko. Kí irú Lékè máa threaten mi pé àfi dandan kóun fẹ́ mi? Ìwọ náà ṣe hùn.
Irú pálapàla wo ni?
Èmi ò mọ bí tó ti ń pètò ajá tó wá kọlẹ̀ mọ́mú o. Ó ní ìlọ́dọ̀ òun gbọ́dọ̀ fẹ́ mi tipátipá ni.
Ṣé Lékè tún ti bẹ̀rẹ̀ ìwà jàgídíjàgan ẹ̀ padà ni?
Kò yé mi o. Kò yé mi o tó fi wá jẹ́ pé mi ló wà lọ́n tó mọ́ o. Irú Lékè sí mi. Oríṣiríṣi máa ń ṣẹlẹ̀ o.
Ọ̀rẹ́ mi, má dára ẹ̀ láàmú. Ṣé o ti gbọ́? Má làágùn jìnnà. Tẹ́gbọ̀n bá ti dé, máa fẹjọ́ ẹ̀sùn. The only person tó bẹ̀rù ni mo dẹ̀ wá ṣọ́ pé tíyẹn bá ti bá wí, ọpọlọ àpẹ.
Ó bẹ́tà kó bá sọ̀rọ̀ mi tó ti ń gbọ́. Àbí bọ́dọ̀ ti ń pín ìtọ́ ajá tó bá kọlẹ̀ mọ́mù.
Ìkọjá yìí.
Irú Lékè sí mi. Oríṣiríṣi.
Lékè.
Yes, sir.
What exactly is the problem? Kí ló dé tí o ń threaten ọmọ ọlọ́mọ?
Sir, mi threaten anybody. Kò possible kí n máa threaten èèyàn. Ó yẹ kẹ́yìn náà trust me.
Kí ni tí Monísọ́lá tó lọ ń dààmú pé dandan àfi kò fẹ́?
Ẹ sà, ṣé wọn pé látijọ́ tí ẹ ti mú mi wọnú ilé, ẹ rí obìnrin kankan pẹ̀lú mi rí. Àkọsẹ̀jáyé mi dẹ̀ sọ wípé ẹni tí mo bá da ẹnu fẹ́ kọ, ó ní kó fẹ́ mi. That's why tí mo fi sọ fún pé kó jẹ́ kí èmi àti òun jọ máa fẹ́ra wa.
Àkọsẹ̀jáyé ẹ̀. Beautiful.
Thank you, sir.
Ọ̀dẹ̀ ni ẹ́, òpònú ni ẹ́. Kí ló fọ́ níbi ọ̀rọ̀ tí mo sọ ń sìn? Jọ, ìwọ àti talẹ̀ lọ ṣe àkọsẹ̀jáyé yẹn, ìwọ àtàlẹ̀ lọ wò. Tákọsẹ̀jáyé ẹ̀ fi wá ń sọ fún ẹ pé dandan àfi kó fẹ́ ọmọbìnrin kan. I'm asking you. Okay. Báyìí ló ṣe máa lọ. Má yẹ kí n tún rí ẹ pẹ̀lú ọmọ yẹn mọ́. Má jẹ́ n gbọ́ pé ó tún lọ threaten ẹ mọ́. Okay?
Ṣé kí n wá kọ̀rọ̀ sí àkọsẹ̀jáyé mi lẹ́nu ni? Ọ̀gá ọ̀gá gan. But ẹ̀gbọ́n, ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ wípé ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Téèyàn bá ta, èèyàn máa ń tọ̀ ni. Téèyàn ò bá tọ̀, ẹ̀gbọ́n wọn máa dẹrun onídìí. Ẹ wo tí mi ò bá fi lè fẹ́ ẹ bí mo ṣe kọ ẹnu sí yẹn, àkọsẹ̀jáyé mi máa wọ́rì mi.
Ó dẹ̀ máa pa ẹ́. Àkọsẹ̀jáyé ẹ̀yẹn ló máa pa ẹ́. Orí ẹ̀ dàrú ni. Lékè, are you stupid? Èmi ni mo ń bẹ̀ sọ̀rọ̀, ló ń wẹ̀gbẹ́, ló ń ṣe báyìí. Lékè, ṣé o lè dá mi mú ni? Look at me in the eyes. Ṣé lè dá mi mú ni? Gbogbo nonsense tó ń ṣe kiri yẹn, ó kó sí ẹ lórí àbí? Bóyá Kẹ́mi àti ẹ̀ spa. Èmi ń bẹ sọ̀rọ̀, ó ń jápá mọ́nú, ó ń pòwe wájú mi. Ṣé o lè nà mí ni? Àbò fẹ́ kí n la orí ẹ̀ mọ́ gírí nísinsìnyí. Àkọsẹ̀jáyé ẹ̀ máa wọ́ọ̀rì ẹ̀. Ṣé nǹkan tó kàn lọ́rọ̀ ẹ̀ nìyẹn? Aláìmọ̀ nǹkan tó kàn. Ó fẹ́ fagídí mú obìnrin fẹ́. Irú ọkùnrin wo ni ẹ náà? Lékè, máyì kí n tún gbọ́ bẹ́ẹ̀ mọ́. Má jẹ́ n rí ẹ pẹ̀lú ọmọbìnrin yẹn mọ́. Má lọ threaten ẹ mọ́. Wá obìnrin míì síwájú kó fẹ́. Is that understood?
Irú ẹ̀ ló ṣẹlẹ̀ náà. Àkọsẹ̀jáyé mi, ẹlẹ́dàá àkọsẹ̀jáyé mi àbí.
Ọlọ́run, irú àbúrò wo ni náà? Ẹ máa gbà mí kẹ́ ẹ. Ó fẹ́ fagídí fóbìnrin. Ó lọ́ àkọsẹ̀jáyé òun ní kò ń fóbìnrin.
Àwo ó ti gọ́ o, bàbá wèrè ní Délé o. Ó fún Délé lówó, ìwọ fún Délé lówó. Ọmọ wo ṣe bá gbọ́ tòótọ́ ọ̀rọ̀ tó bá ṣe mistake fún Délé ní handkerchief pé kó bẹ́ẹ̀ fọ́ tó fún lówó ọṣẹ, mo fẹ́ lẹ́dàá búra kò ní fọ́ o tún ní rówó ọṣẹ gbà.
Ọ̀bọ̀ olórí burúkú lẹ̀gbọ́n yẹn, báwo náà ṣe máa gbowó lọ́wọ́ mi tó ọ̀lẹ́ anything tó máa ṣe fún mi kó dáná? Ẹ̀gbọ́n, kí ni help tẹ máa ṣe fún mi nsìn? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Hello? Hello? Ké ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ mọ̀ kọ́, ẹ ní sùúrù. PM ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Wọ́n sọ fún mi pé àwọn olè yẹn páwọn mẹ́rin ni. So ìbọn méjì dẹ̀ ti wà ń bẹ̀ yẹn, so yìí tó kù PM wà ń bẹ̀ yẹn, so mo try láti lọ get ìbọn tó ìbọn yẹn wà níbi tí mo wà ń bíbá yìí, mo ti ń bọ̀, máa tó débi bẹ̀ yẹn ń sìn. Ẹ jọ̀ọ́, má èbù, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. All right, all right, máa tó débẹ̀ yẹn, jọ̀ọ́, máa tó débẹ̀ yẹn. Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ má bínú jàre. So ẹ help wo lẹ máa ṣe fún mi báyìí?
Mi lè ṣe ẹ mi lè ṣe ẹ tí máa ṣe ẹ kí n kú.
Kí ló dé, ẹ̀gbọ́n?
So ìwọ níbọn, ìwọ níbọn lèmi bẹ́ẹ̀ jiyàn ogójọ́ tó wá ni mo tún bẹ́ẹ̀ jiyàn látàárọ̀. Má bínú, ló ṣe kò sáyé ilé yóò dá mọ́ ara kò ní pẹ́ wó.
Ẹ̀gbọ́n, ẹ fọ́ nìkan. Ìbọn tó ń sọ tọ́ ìgàn ni kò ń ṣèbọn gidi.
Má lọ sí o. Ewé wèrè.
Ẹ̀gbọ́n, ẹ̀ wo ṣe ti rí.
Kí bọ́lá ẹ má kojú bọ́ sẹ́mi.
Ẹ wò ó lélẹ̀ kò lè ṣe anything ni toy gun lásán ni. A kò máa fi ya fíìmù ní eléyìí ó ṣe original.
Ó lè ṣú ọ.
Bọ̀ ẹ máa ń bẹ̀rù. Ẹ wò kọ́ yìn fún yín gan pàpà kò lè pa yín.
Wọ́n á yin fún ẹ pàpà, wọ́n ìyá wèrè ṣá. Ó lè kàn yin fún pàjẹ́ ìwé yẹn náà.
Ẹ̀gbọ́n mi ń ṣe wèrè ọmọlúwàbí.
Burúkú lẹ́yìn bọ̀bọ̀ ìṣá. Lè dá bẹ́yẹn ní fíìmù o. Tó dá ní tàwọn jẹ̀rẹ̀ abájọ ẹ para yín para yín para yín látijọ́ yẹn kú tán. Torí ẹ kí gbogbo yín ti kú dànù náà.
Ẹ̀gbọ́n, àlè máa kàn para wa bẹ́ẹ̀ tó bá yẹ pé bá a ṣe máa ń ṣe fíìmù yẹn ṣe náà máa ń pààyàn pààyàn, èèyàn mélòó ló máa kù láyé ayé gan máa ti fẹ́ parẹ́.
Oníjọ́ kan tó ti ẹ̀ pa ìkànnù yín, kí lórúkọ ẹ̀, ó lórúkọ báyìí. Wọ́n kó bọ̀ fún wèrè báyìí. Mi tí wọ́n padà pàdé ẹ̀ bus stop, ó tún mówó fún mi, mo ní àwọn òkú látijọ́ iná tí mo rò pé máa ti lò obituary wèrè. Àwọn yìí ó dáa fọkàn ṣe yẹn ọ́ọ̀gì mi. Ìyá ọ́ọ̀gì ọmọ ńlá òní làákàyè, òbí ọ́ọ̀gì ọmọ ọmọ òjì ń ṣí èrè ọmọ tó ṣẹlẹ̀ fúnkan tó kàn ṣẹlẹ̀ sórí èmi náà ti rìn àdúgbò wọn nílé kan tó máa ń lò mẹ́mọ́ wọn ló máa ń pé àwọn onífíìmù tó máa ń lọ́dọ̀ yìí ló máa ń fún yín tó máa ń fún yín tó 500,000 wá ní ara pé wọn jẹ́ kí n fún àwọn ara fáwọn kan máa ń ṣojú àánú ni wọ́n fẹ́ ẹ tó bá ti rí bẹ́ẹ̀ kojú àánú everybody máa ń ṣe. Ìwọ náà máa lò lọ́fẹ̀ẹ́, àmọ́ ọmọ mi gbọ́dọ̀ pàdé ẹ̀ ń bus stop, èèyàn mi náà ni ẹ bí ó tiẹ̀ ju bíi 5K gbé mi mú dání kíkan sin sára.
Ẹ má worry, màá bá yín wá bí 1,200, ẹ máa ń bọ̀ ṣẹ́gbọ́n, ẹ má worry.
Máa kó wèrè lọ.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan. Pẹlẹbẹ kó kó bọ̀ pẹ̀lú ẹ.
Ẹlẹ́gbọ̀n, ẹ ṣé gan.
Ló ṣì ní bọ̀bọ̀ ìjà. Ọmọ àti ìwà yìí kébi ti kó gbòòrò. Ọlọ́mọ akọ́ mú bọ̀bọ̀ ìlọ́rẹ̀ ni. Wọ́n máa ṣe túm túm. Akọ́ wọlé àwọn Káyọ̀dé Adébáyọ̀.
Ṣọlá yìí burúkú ni ẹnu kó wá gbọ́ ọgbọ́n mi. Òun wá wàhálà mi o, mi ò bẹ́ ṣeré ń bí o. Wọ́n wọ́n bí pé torí mo ti wá ta gbóbi wá sọ pé kinní kan ṣe ẹ́. Àbáyé rẹ bàjẹ́ ṣá. Fún mi lọ́wọ́ gbé mo
Wà lákìrí bọ̀tọ̀ ní sùúrù ṣó tẹ̀mí ó lànà ni.
Ilẹ̀ ẹ̀yin ọmọ ìyá mi.
Ẹ sílẹ̀ jẹ́ kó mọ̀. Lékè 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 ọmọ
Ilẹ̀ Ọlọ́run.
Ó dé padà. Ó dé padà.
Ọlọ́run.
Ẹ ta ló máa rẹ tó máa sọ pé òun ò rí èèyàn?
Ọlọ́run.
Àwọn ilé sọ púpọ̀ sọ púpọ̀.
Ó pọ̀.
Sọ púpọ̀.
Ó pọ̀.
Sọ púpọ̀.
Ó tún pọ̀.
Sọ pé ó ṣe Ọlọ́run.
Ó ṣe Ọlọ́run.
Ó bàjẹ́ rí báyìí.
Ọmọ ìyá mi.
Àlàyé yàtọ̀ sí pò pọ̀ létí, ó tún pọ̀ lójú.
Mo fọ́ o.
Ó yá, sọ pé Ọlọ́run again.
Ọlọ́run.
Sọ pé Ọlọ́run.
Ọlọ́run.
Sọ pé Ọlọ́run.
Ọlọ́run.
Àṣírí ọlọ́pàá ìdá ẹ̀ sọ̀dọ̀ àṣírí.
Ẹ̀rù Ọlọ́run.
Ọmọ ẹni tó bá rí ẹ tó bá ní òun rí yàn kó ẹ kò lè rí yàn mọ̀.
Àwọn èèyàn rí ṣáà.
Ọmọ lọ́pẹ́ lékèlì.
Olúwo ti padà, ló ti dé padà.
Mo ti sọ fún ẹ pé life bọ̀ tí tó fẹ́ lọ máa live yẹn, ó kàn máa sick ni.
Kò lè bí ẹ̀.
Ṣó tán kí la ń sọ?
Aláṣẹ tó lówó ṣàṣẹwó mọ́ ni ó gbọ́ dìde ìwé máa padà resume, ó ti resume nìyẹn ọ̀dọ́.
Ẹ wo ṣẹlẹ̀ gbọ́ tó tọrọ mi padà wá. Mi resume kankan mi wá bá yín mọ́.
Ẹ̀ kí ló wá ṣe ń báyìí?
Tí mo wá ṣe tó máa pè wọ̀ tí wọ́n máa gbọ́ pẹ́ tí wọ́n gan máa láyọ̀ nú ẹ̀ ni.
Òdà sẹ́yìn ò fẹ́ ṣe yahoo ni.
Ọmọ ìyá mi ṣe wá wò.
Ẹ ṣe fẹ́ ṣaṣẹ́ ni.
Irọ́ ó mẹ́mí ni. Èèyàn ṣẹ́gun wáyà ni mí. Bàbá tara mi fẹ́ ṣaṣẹ́.
Ẹ náà mú àwọn ìyá mi kan fẹ́ lówó kọ́ máa máa rí kò sí ilé mi kan ò lè ṣe ó ti yẹ.
Ẹ wo Oníṣẹ́ kan tí mo gbé wá fún yín, ẹ mọ̀ pé mi gbé ṣàwárí iṣẹ́ yẹn ńláńlá gan, ó tóbi gan, tẹ́ bá fi lè rí ṣe láyọ̀, kẹ́ ẹ rí ṣe láyọ̀.
Ọmọ ìyá mi ìjà ọmọ bóyá ń lọ.
Mo fọlọ́ ọ̀gbẹ́ máa lówó. Ẹ tó sọ ìwọ kọ́kọ́ gbà nù mo fún ẹ lówó yìí.
Ọmọ ìyá mi
Èèyàn ńlá ni ẹ.
Ìdánù náà gbádùn àná. Ọ̀rẹ́ tó mú wá sí.
Ní tí mo mú wá ńláńlá gan.
Ẹ jẹ́ wo náà.
Ẹ súnmọ́ bí ẹjẹ́ àtẹ sọ.
Ilẹ̀ ẹ̀ wà bẹ́ẹ̀ bàbí.
Ìjọba
Ilẹ̀
Small but mighty.
Láàlì.
Ilẹ̀ ìjọba.
Small but mighty. Ọdún tàlẹ́ sẹ́. Ọlọ́run.
Ó kọrí lẹ́gẹ́lẹ́gẹ́ ni o, ó pọ̀ lójú rẹ̀ púpọ̀ lè
Ó pọ̀. Pápá pọ̀ bàbá mi.
Ẹ má pariwo.
Pápá pọ̀.
Pápá ṣe Ọlọ́run.
Ó pọ̀. Ó pọ̀.
Ó dá ó pọ̀.
Ó pọ̀. Ó pọ̀.
Ó dá ó ṣe Ọlọ́run.
Ó ṣe Ọlọ́run.
Ó ṣe Ọlọ́run. Ó ṣe bàbá.
Ẹjẹ bára yín, ẹjẹ kí àti ìkíra yín àti ìyá yín.
Aláyé jẹ́ fún ẹ lábọ̀ bí tí mo lọ. Níbẹ̀ yẹn ń sìn yìí.
Èèyàn kan péré ló jẹlẹ̀ o, èèyàn kan ló jẹlẹ̀. Mo mọ̀ wípé mọ̀ nǹkan tá à ń sọ, èèyàn kan péré là.
Èèyàn kan ló jábọ́. Èèyàn kan péré lọ pa.
Ẹ bọ̀lí sìn nǹkan tá a fẹ́ ṣe ń sìn, a fẹ́ lọ síbẹ̀ ká lọ pàyà yẹn, ká pa bàbá yẹn, ká pọ̀ ọmọọṣẹ́ wọn, ká pọ̀ ọmọ wọn, ká pọ̀ ọmọ ọ̀dọ̀ wọn, ká jẹ́ gbogbo wọn run pátápátá.
Ẹ ẹ kó tẹ́ bá pẹ́ nìkan, àwọn tó kù àmà sunkún, tẹ́ bá kú pa gbogbo wọn, inú ilé wọn máa dákẹ́ fẹ́ kú.
Ó dàbà mi, àwọn ọlọ́pàá yẹn fẹ́ ṣe bí wèrè o. Bọ́tà máa kọ jábùjá lásán báyìí, táyì jìyẹn kò máa fojú rí wa. Ó pé ẹ àwọn eléyìí, àwọn ọmọ ẹ̀yìn lékele lè ẹ fà àwọn eléyìí lẹ̀ o, ẹ ṣe mí o, ra ẹ máa ẹlòmíì o. Òun pé tá a bá jẹ̀kọ́, wọ́n máa ń ṣe wíyẹn nìyẹn, bóyá ní ká máa lọ nìyẹn Ọlọ́run. Ó ṣí wálẹ̀ níṣẹ́, ó jọ̀wọ́ wa Ọlọ́run.
Ta ló ní ká fi yín lẹ̀?
Àìjì ló fi wálẹ̀ sẹ́ l'Àbújá Ọlọ́run.
Nítorí ta ni?
Àtọ́jú ní tiẹ̀ ni.
Nítorí lékele.
Mo ti lẹ́nu, mo ti lẹ́nu, mo ti lẹ́nu.
Àmì ilẹ̀.
Mo ti lẹ́nu ẹ́ Ọlọ́run. Àmì ti pọ̀ létí àwọn èèyàn.
Bàbá èèyàn.
Mi ti ń hó yàyà.
Kí lè rábọ̀ tí ẹ jọ.
Bàbá, wọ́n ti kó wọlé o. Wọ́n kó wọlé gangan ni.
Yé. Wọ́n ti kó everything wọlé.
Wọ́n ti fi sakabula kóná wọlé nìyẹn bá mi, wọ́n ti kóná wọlé.
Wá ṣeré pàdí mi, PA wà ń bẹ̀, pọ́ǹpù wà ń bẹ̀, DB gan ò gbẹ́yìn.
Kí ni ìtumọ̀ àwọn yẹn?
Alaye PS, police special ni, PA pump action ni, DB ẹ yẹ ká fi ẹ lẹ́ ṣáà mọ̀.
Ó mo fọ́ o, gbogbogbogbogbò. Ẹ wò ó ṣe ń sọ tó dọ̀rọ̀ fún yín níbi tẹ́ bá dé yìí. Gbogbo àwọn tó ti kú yẹn, ètò bá ṣe dáadáa láyé inú wọn, lọ́wọ́ á tún ṣe lọ́rùn. Ètò rẹ̀ ṣe dáadáa láyé tọ́lọ̀ máa fún ní one chance. One chance ni àbọ̀dọ̀ fún ní second chance. Ọgbọ̀n. Ló mà. Akọ̀bí ẹ lè ṣorí burú.
Àmì bàbá,
Ẹ máa ń ṣẹlẹ̀, ẹ lọ́ máa bù nǹkan sórí. Ẹ̀wẹ̀ má bàa sí nìkan ẹ̀ fa gbóná. Kí nǹkan lè bàjẹ́ o.
Arizona wà.
Ẹ ó wà lẹ̀.
Ṣé pọ̀pọ̀ wà?
Ó wà lẹ̀. Ó ti ṣe yín sí.
Àwọn máa jẹ́ ọ̀gá nìyẹn.
Náà wọ́n mú wa.
Mo fẹ́ ṣe.
Ẹ ọ náà ni mo fẹ́ ṣí.
Ẹ wo, ẹ má pààyàn tó pẹ́, tó bá sọ̀rọ̀ tí ò dáa ní kẹ́ ẹ pa. Tọ́lá bá dẹ̀ mú yín wọn lè ṣe é ní.
Kí kẹ̀kẹ́ wá ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtẹnìkan kó wá bẹ̀rẹ̀ sí lọ sọ fún yàn, ẹjọ́ sọ̀rọ̀ pọ̀ ní gbé wa.
Ọlọ́pàá máa gbé wa.
Tọ́ba wá gbé wa ńkọ́?
A máa fi wálẹ̀.
Tọ́ba wá tí wá dé ńkọ́?
A máa pẹ́ nìyẹn.
A máa pẹ́ nìyẹn.
A pa ẹni
Ajẹ́ kó kú dànù. Ajẹ́ kó kú ó ti ó gbé lẹ́yìn. Wọ́n bá fi inú ọmọ ẹlẹ́lẹ̀ gbá díẹ̀. Ẹ wo téèyàn bá jólófòfo kí la máa ṣe fún ẹni yẹn? Àló máa kú tọ́nà sọ́kọ̀.
Kò sí rẹ̀.
Ẹrù rẹ̀ tó ń bọ̀. Ege ege. Ẹrù rẹ̀ My God! Ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n.
Mo láwọn neighbors ilé náà, why tó ṣe ń pariwo báyìí? Délé, ó yà wèrè ń tiẹ̀ ni.
Ìyá wèrè.
Ariwo wèrè wọlé àwọn panu lé.
Ah, pariwo àwọn ẹlẹ́gbọ̀n àgbà, ẹ̀gbọ́n Lékè ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ra installation lórí instrumental mọ́tò tí wọ́n rà ńlá one celebration rẹ̀.
Lékè, èmi ni kọ́kọ́ mo ń gbé bí náà, mo láwọn neighbors náà.
Ẹ á pariwo ìbànújẹ́, mi sọ pé èèyàn kú, ariwo ayọ̀ náà ni kéèyàn ṣoríire oríire eléyìí.
Ta ló ní mọ́tò yìí?
Ìtọ́lọ́ ẹ̀ṣẹ̀ ṣe nìyẹn, wọ́n ẹ̀ṣẹ̀ sanwó ni. Mo ní kájọ ṣàjọ ni ẹni sùúrù ẹ eléyìí kéré bẹ́ẹ̀ gbà títí ẹ rè.
Wọ́n ti sanwó, wọ́n ti sanwó. Ọ̀gá tí mo mọ̀ jẹ́ dé.
Máa gbà onípálí.
Ẹgbẹ́ fọtílẹ̀ nù wá jẹ́ kí n rí ẹ.
Ẹnu ẹ̀yẹ tẹ́tẹ́.
Wọ́n ní fọkó fọtílẹ̀. Má bọ̀ kí n rí ẹ.
Ah, baby alpha gbà àbíṣayé ẹ̀. Àmì gbàṣẹ́ ò láìkẹ́. Àwọn kan wọ́n palẹ̀ sí mi lọ́rùn. Mo ń bọ̀, ẹ̀gbọ́n fẹ́ rí mi. Gbàdá ní mọ́tì ẹ̀. Má mú o. Tó bá mú ikú ló mú o.
Kò sí wàhálà.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Mr. Leke. Mr. Leke. Kí mo ṣe fàájì lọ. Gbogbo ẹ̀ tí mo máa ń jẹ́ ní mi kì í jẹ́ búrẹ́dì mọ́. Ege, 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 ọ̀sán mi. Ayé kan jù báyìí lọ lónìí, ẹ máa kú lónìí, ẹ fẹ́ jọ kú ní o. Egbe, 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 ege, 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 ege. Ọkọ̀ yìí, àjọ wà kú ni níta.
Padà wá báyìí, padà pẹ́pẹ́pẹ́. Èwe tí má fi gbàjú gbogbo yẹn padà. Lọ́tọ̀ ọlọ́ má bínú. Ò ń bọ̀ ní táìmù ò sọ fún kí n ká ọ̀sà tó ti ń súnmọ́ ọ̀sán, níbo ló ti ń bọ̀ gẹ́gẹ́ látàárọ̀ tó fi tètè débi?
Ọ̀gá.
Mo ń bí ẹni kwẹ́sọ̀ ń gbójú sẹ́gbẹ̀ẹ́ àbọ̀ mú yẹn wèrè. Ìwọ ló ń wárọ́ káàkiri àbí ó tọ̀n ó tọ̀n ó tọ̀n ó fẹ́ wárọ́ jáde tí má gún ẹni kìlọ̀ fún. Gbogbo tó wà lọ́fọ̀ ìdájọ́ rẹ̀ wá má lọ máa fojú pọ́ọ̀ṣì wo mi, èmi ò pọ́ọ̀ṣì o, mi gbádùn orí nǹkan ń dún lórí mi o. Ibi tó ti ń bọ̀ ni mo fẹ́ gbọ́.
Ọ̀gá, mo lọ sí ọ̀dọ̀ àwọn Doxmark Property ní sà.
Ìwọ ń ṣiṣẹ́ ilé méjì papọ̀ àbí òun á jẹ́ kíkan máa dín kan lọ? Ṣé wàá pé ó yẹ kó ti débi látàárọ̀ ṣe lọ ń ṣiṣẹ́ ilé mi? Jọ, kí ló kémi pẹ̀lú àwọn yẹn?
Ọ̀gá, wọ́n ń talẹ̀, wọ́n ń talé, àwọn ni mo market fún sà.
Àwọn tó ń ta property, wọ́n ń talé, wọ́n ń talẹ̀ àbí? Kò sí wàhálà, ètò ìṣe yẹn náà dáa. Wọ́n gbéṣẹ́ méjì pọ̀, ó jẹ́ kí yẹn máa affect eléyìí. Ní tí máa kẹ́kọ̀ọ́ bí ẹlẹ́lẹ́ ìjọba bínú, àwọn àgbàlagbà sọ wípé téèyàn bá lékun méjì.
Ọ̀nà kò wọjà ní sà.
Ó ní kú dà. Kí ló kémi pẹ̀lú ọlọ́kan wọ̀nyà? Téèyàn bá lékun méjì, èèyàn máa ń pòfo kan ni. Mi ò ní jẹ́ kó pòfo kan, máa jẹ́ kó pòfo méjèèjì. Ó bá bó ṣe máa pòfo ẹ̀, máa kọ́ sọ fún wọn nulẹ̀ yìí pé àfẹ́ rí ẹ mọ́. Mọ̀ pé tí bá dànù lé rí bí ẹ̀mẹ́ta tẹ́gbọ́n sí ń lé fún ara wọn náà máa lé ẹ, torí ẹ̀gbọ́n òkè sábà sí ń lé. Ẹlẹ́kejì máa wá dọ́gbọ́dọ́gbọ́dọ́gbọ́, máa lọ bá wọn yẹn bí tán wà yẹn, máa ní kán lé ẹ. Máa lé ẹ ní méjèèjì, ebi apá ẹ kú ni. Àwọn kò tí ì rẹ yọ ọkàn ìwọ lé méjì mú. Kò sí wàhálà, mi níbẹ̀ oríjọ́ mo fún ẹ lélẹ̀. O ti gbọ́ ọmọ ẹ tí máa fi bá ewì lé ní ṣí gate. Délé Ò ní kú dà tó bá pe Délé ò ní.
Àbí kí n pe Délé?
Ṣí gate, ìwọ ló máa ṣí gate. Tí bá dẹ̀ lọ tán, máa rojọ́ lẹ́nu ọ̀nà yẹn kó tó tì á pẹ́.
Babe, kí ló ṣẹlẹ̀ gangan? I mean, what's going on? Kò sọ fún mi torí kò yé mi wọ́n rárá àti rárá.
Ademi, I am fine.
Babe, you are not. Ah, ṣé ògbọ́n tí Yorùbá sọ ni? Wọ́n náà já tó lólówó ẹ̀ tó ń jùrò tó tó wá padà rí olówó ẹ̀ tó bẹ̀rẹ̀ sí gbó. Ṣé òpin kankan tí ń ṣẹlẹ̀ nìyẹn ni? Ok, sọ fún mi. What do you care for? As in, kí ló fẹ́? I mean, kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Ẹ jọ̀ọ́, kí ló dé tó fi rò pé mo need nǹkan? I'm okay.
Mọ́nísọ́lá. Mọ́nísọ́lá mi. Àdùnní mi. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ mi ṣe nǹkan tí mo ń ṣe. You know I love you so much. Tí kò bá ń ṣe, ó ní láti jẹ́ kí n mọ̀. Ok, babe, yẹ ká ṣe báyìí.
Wàá wọnú ilé lọ́sìn, màá dúró rẹ̀ ní living room mi. Màá lọ dress up. Màá ní màá gbé e jáde. Ó dà pé a lọ sí sinimá, wọ́n ṣe ṣó alákàdá rẹ̀ lọ́wọ́. Olókìkí òru, ó wà ń bẹ̀, Return of Ọba kan, yẹn náà wà ń bẹ̀. So ìwọ ló fẹ́? Okay, thank you. All right. Sure.
Ọ̀rẹ́ mi.
Yes, dear.
O ò rí kóòtù ọ̀nà bàbá yà ọ̀sán. Dẹ́gbẹ̀, kí ló ṣẹlẹ̀ gan?
Kò sí nǹkan kan.
Mo notice nǹkan kan nípa ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tí èmi, ìwọ àti Lékè pẹ̀lú Akin tá bá ti jọ wà pọ̀, bóyá tá jọ ń sọ̀rọ̀, o kì í feel comfortable. Ó máa ń ara ẹ̀ ò kì í balẹ̀. Ó ṣáà máa rúnra rúnra pọ̀. Ṣé ìwọ àti Lékè ń fẹ́ra yín?
Irú ọ̀rọ̀ wo ni? Lékè of all people. Ó fọwọ́ ní nǹkan ṣá. Ní ẹni tó jẹ́ wípé ẹ̀gbọ́n ẹ̀ jẹ́ kó yé wa pé ọmọ ta ló ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé òun mú wá sọ́dọ̀ òun. Kó tó máa kọ́ ìyàwó àbíkiri rubbish tó náà ń ṣe tẹ́lẹ̀. Lèmi máa wá fẹ́ àwọn nonsense. Ó máa kó yán mi kiri o.
And so what is the problem?
Nothing. It's just that ó ní àwọn kankan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Buhari mi àtọ́lọ́run ló wà.
O ò dẹ̀ lè sọ fẹ́mi bẹ̀ sí ẹ̀.
Never mind.
Ah, o ò lè sọ fún boyfriend ẹ náà.
Ah, mo kàn fẹ́ pé kí n keep it myself for now.
Tọ́, Ọlọ́run bá yín yanjú ẹ̀.
Àmín.
Hello, Angel. Má bínú, mo wà ní kitchen láti nǹkan náà. Yes, I was cooking. Yeah. I'm sorry. Ṣé wọ́n ti jẹun ni? Ah, all right. Ẹ máa bọ̀ náà, máa bọ̀ ká jọ jẹun. Yes, I actually made something for you. All right, baby. Love you.
Ẹ̀gbọ́n, why tẹ́ ṣe máa dáná tán tí ẹ kọ́kọ́ pọ̀ bá mi? Ẹ wá pé ìyàwó yín. Ẹ dẹ̀ mọ̀ pé látàárọ̀ tí mo ti wà ńbẹ̀ yẹn, mo busy lórí kó lè jọ dá fẹ́mi àti yín. Torí wa náà ni mo ṣe ń ṣe ogun tí mò ń ṣe.
Torí àwa mélòó? Torí wa àbí torí tara tiẹ̀?
Àwa méjèèjì, ẹ̀gbọ́n àtàbúrò.
Okay. Okay. Jọ, látijọ́ tó ti ń ṣe iṣẹ́ tó ń ṣe yìí, ó ti fún mi ní 10,000 rí?
Ẹ̀gbọ́n, ẹ ní láti máa sọ̀rọ̀ bí ẹ ṣe ń sọ̀rọ̀ yẹn. Ẹ wo, ṣé kí n má tàn yín, adìẹ mi ń làágùn o. Ah, Ọlọ́run, ìyẹ́ tó pọ̀ lára ẹ̀ ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ wo, n tó ń bọ́ lára mi ní everyday kò kí n ṣe nǹkan kékeré. Mo ń náwó. Ẹ̀yin náà wo bínú ilé ìṣe tuntun, bó ṣe ń láfíà tó jọjú yìí. Ah, àpò mi àti tí mò ń yọ ńbẹ̀, ó kún nǹkan tó yẹ kó máa tuntun báyìí. Ẹ̀gbọ́n mi ò fẹ́ sọ, ẹ kàn jẹ́ kí n fún yín ní díẹ̀ nínú nǹkan tí màá ṣe. Ṣé rí nígbà tí air freshener tán nulẹ̀, èmi ni mo rà mí síbẹ̀ náà. Oh, ẹ jẹ́ kí n tún sọ eléyìí náà. Mi ní láti sọ tẹ́lẹ̀. Visitors toilet. Torí àwọn tó máa ń toilet àbí wọ́n bá fẹ́ tọ̀, tí kò dẹ̀ sí ọṣẹ ńbẹ̀ mọ́, èmi ni mo rọṣẹ́ síbẹ̀. Ṣé láti péjọ tẹ̀ ń jáde, èmi ni mo fi mọ́tò mi gbé yín dé bus stop.
Ee, abẹ́ ẹ̀rọ Ọlọ́run, ara mi dẹ̀ dùn máa ṣe ọ́.
Àwọn kò sí ẹ̀wà alátọ̀kẹ́ mi láti sọ.
Ah, ó kú náwó, ó kú náwó, ó kú náwó gan-an. Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀ gidi ni ẹ́, òpònú ni ẹ́. Ọlọ́run máa ṣeun. Ọlọ́run ṣeun pé mo ṣe rápá ṣiṣẹ́, kò ń ṣe pé wọ́n ló ń ro oúnjẹ sínú ilé ìta ń jẹ. So bó bá ṣe kà bòròbòrò náà ló kà yìí. Ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ọba àbí ìjòyè ọmọ àbí kí ló pè rẹ̀ ń sìn?
Ọba, ẹ̀yin náà mọ̀ pé ọba ni mí.
Jọ, ó sọ̀rọ̀ ń sìn ní inú ilé ìláfíà, ó dán ó dòwò. Ìwọ ló kún. Ìwọ ni painter tó ń kunlẹ̀. Oh, ìwọ kọ́ ni painter. Good. Jọ, ìgbà tó wọnú ilé wa, láti ìgbà tó ti dé tó ń bá mi gbé, ó bá air freshener nínú ilé yìí?
Ìgbà tó tán ni mo rà.
Àní nígbà tó dé gangan, ó bá pé a ti ń lo air freshener nínú ilé yìí tẹ́lẹ̀?
Ó máa ń wà ńbẹ̀ dáadáa.
Àwọn toilet nínú ilé yìí, kò sọ́ṣẹ́ mẹ́tọ́ fi ń fọwọ́?
Ó máa ń wà ńbẹ̀ náà.
Ó wà. So, ẹ̀ẹ̀kan tó ra yẹn náà ló fi sọ̀rọ̀ tó báyìí. Ọlọ́run ṣe o. Gbọ́.
Ó bọ́ mi lẹ́ẹ̀kan, ó ní mo yó, mo yọkun, mo yọnú. Ṣé wọ́n ló bọ́ mi tí mo fi dàgbà tó báyìí ni? Ó ra nǹkan lẹ́ẹ̀kan, ó dẹ̀ fi ṣèrègùn sìn, ó ló fi mọ́tò ẹ̀ gbé mi. Ṣé mo ní mọ́tò ni? Ah, ó dáa, tó bá jẹ́ pé torí oúnjẹ tí mo sè yìí ni, tèmi àti babe mi nìkan ni mo sè o, kò sí tiẹ̀ ń bẹ̀.
Àwọn aláìtàláì, ó ṣùọ̀ fún mi pé táwọn kan bá débi, wọn ò ní dájẹ́, àjọ máa tọwọ́ bọnú àwo kan náà jẹun ni. Ṣé wọn pé tí ìfẹ́ bá wà, 100 boys máa gbé inú one boys quarter tí kò ní sí problem.
Yà, tífẹ̀ bá wà bí?
Yeah.
Ọlọ́run ṣeun. Tó bá jẹ́ pé torí oúnjẹ mi ni, kò sífẹ̀ẹ́. And ní ọ̀rọ̀ tó sọ, ó ní 100 boys wọ́n lè gbénu ilé kan. Ọlọ́run tó ṣeun bẹ́ẹ̀ náà. Ẹ ṣáà mọ̀ pé obìnrin nìyàwó mi, kò ń ṣe boy. So, iná tèmi àti ẹnìkan ni mo dá.
Ẹ̀gbọ́n, are you telling me you don't love your brother anymore? Come on.
Tí mo bá gbọ́ pé.
Yeah, come in.
Aunty.
Báwo ni? Hey, kí ló ṣẹlẹ̀ yìí ní birthday ni?
Ọ̀hún àǹtí, ó di February, ẹ ti gbàgbé ni.
Torí gbogbo múra iná ni.
Ẹ̀yin náà la fi jẹun.
Báwo ni?
Fine ma.
Ṣé kò sí?
Ah, àǹtí, mo máa fẹ́ kẹ́ ẹ rí nǹkan ni. Ẹ wo àwọn flyers yẹn.
Okay.
Ẹgbẹ́ ẹyọkan náà kẹ́.
This is Dosmark property.
Bẹ́ẹ̀ ni mà.
Kí ni àjọṣepọ̀ ìwọ àti Dosmark?
Àwọn ni mò ń bá ṣiṣẹ́.
Really?
Ara àwọn mákẹ́tà àwọn lèmi náà.
So marketer wọn ni ẹ́. Wà á ti ní ilẹ̀ tó pọ̀ gan nìyẹn o.
Ọ̀, àwọn náà ṣàgbìyànjú, a ní kan. Àǹtí, nǹkan tí mo wá rí fún náà nìyẹn. Ṣé mo pé ẹni mọ́tò? Ẹni ilé tẹ̀ ń gbé tó wà òkè. Mú un pé tẹ́yìn náà bá ra lẹ̀, Ọlọ́run á bá yín kọ̀, kẹ́yìn náà tẹ̀ dó nílé tí.
Ṣó fẹ́ gbọ́? Ìwọ kọ́ ló máa ròyìn Dosmark fún mi.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ni. Ṣé orí Dosmark property tó ń sọ yìí? Kò sí ilẹ̀ wọn tí mi ò mọ̀. In fact, mo ní ilẹ̀ wọn kan ní Lẹ́kí tí mo rà. Mo rà á fún àwọn parents mi, kò tún ṣèmi nìkan. Wọ́n ní Lágbára, wọ́n ní nífọ̀, wọ́n ní Látàn, wọ́n ní ní Mòwe, wọ́n ní ní Kòròdú, wọ́n ní Lábẹ́òkúta. Kò síbi tán nílẹ̀ sí tí mi ò mọ̀ torí gbogbo ẹ̀ náà ṣe ìpolówó fún mi. Àbí ọ́fíìsì wọn kọ́ ló wà ní 187 Ìyànàpájà, Abẹ́òkúta Expressway.
Ah ah, mo mà tún fọ́ fẹ̀yìn o.
Gidi.
Ẹ̀yin túmọ̀ yàn o.
No, ṣé orí Dosmark lóòótọ́ mọ̀ pé ẹni tí èèyàn bá ń bá ṣe business, tí wọ́n bá ti mú 419, tí wọ́n mú kan mọ́ kan, ọkàn yẹn máa ń balẹ̀ lórí property ni.
Ọkàn wa tẹ̀ balẹ̀.
O ò lè ra ilẹ̀ lọ́wọ́ Dosmark property kí ẹ̀mí ẹ̀ wá wá lókè pé àbẹ̀wò 419 ní ilẹ̀ wọn máa ń fìyàn lọ́kàn balẹ̀. Jọ, ṣé wọ́n ti bẹ̀rẹ̀ promo wọn ni?
Bẹ́ẹ̀ ni mà, torí ẹ̀ náà lẹ́ kí n máa tojúlé bọlé kiri ká tẹ̀ fi ó yẹ yín náà. Ẹ wo, ẹ jẹ́
Torí tẹ́ bá ti bẹ̀rẹ̀ promo lẹ́ máa ń fi hàn discount bí i 10%.
ẹ wo àǹtí, yìí tẹ̀ rà kò kí ń pọ̀ jù, ẹ lè sáré bá wa ra sí.
Ìwọ kọ́ ló máa ṣàlàyé Dosmark property fún mi, ọkàn tèmi balẹ̀ lórí so mo lè ralẹ̀ sí gbogbo ibi tó bá ní sí.
Ọkàn mi ti balẹ̀ báyìí, ẹ kí n tètè mú ẹsẹ̀ kọ́sọ́mà mi.
All right, all right.
Ọ̀rọ̀ ẹ̀ máa ṣe mà, ó dàbọ̀.
Yeah, ó ṣe gan ni.
Mo ní Sọlá.
Hey, ẹ gbà mí.
Mo ní
Ẹ jọ̀ọ́, ṣé o fẹ́ pe ọ̀tá mi pa ni àbí kí ló dé?
irọ́, ṣebí CD ta máa ń gbọ́nu mọ́tò yẹn ni Sídíkì. Ẹ mo ń wá ní orí, mo dẹ̀ notice pé àfi bẹ́ẹ̀ gbọ́ lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí.
Òótọ́ ló sọ, èmi kò rí inú mọ́tò mi. Mo tiẹ̀ kọ́kọ́ rò pé bóyá mo fi sí bedroom mi because máa ń gbọ́n gbà mí tí máa fẹ́ sùn. But kò sí bedroom mi.
À ń bọ̀ lọ́wọ́ wà.
Wait a minute. Ṣé kò ń ṣe wípé lórí burúkú bàbá yìí tún mú CD inú mọ́tò mi?
Bọ̀bọ̀ wo?
Lékè ni, mo ya ní mọ́tò mi ní last week kó gbé jáde.
Mo ya mọ́tò ẹ̀. No, bọ́ọ̀ ni wọ́n náà ṣe máa máa yá tout ní mọ́tò.
Èmi kàn wò pé kò sí big deal nígbà tá a jọ wà ní same building, ó náà fẹ́ yá mọ́tò mi ní God. Ṣé ìyẹn wá ní kó jí CD mọ́ ni?
Big deal wà ń bẹ̀, ṣùgbọ́n ẹ jìnnà síra yín gan ò ní ìdè.
Oríṣiríṣi. Ṣé bàbá yìí tún ti mọ́lẹ̀ mọ́ ni àbí kí ni gbogbo trash yìí náà?
Kí la fẹ́ ṣe báyẹn sí?
Mi ti, oh, in fact, kò tí ì yé mi. Nǹkan tó wá dùn mí jù ni pé CD yìí latest àwọn Brooklyn World ni. Orin CD kì í gangan. Òun mo ṣe máa ń tọ́jú ẹ̀bẹ̀ ní pé baby mi ni. But tí n bá rí CD mi ní ọwọ́ ẹ̀, in fact, máa bójú ẹ̀jẹ̀ seriously.
Really?
Bẹ́ẹ̀ ni.
Òyà ní láti bójú ẹ̀jẹ̀ ní kó lè fún ẹ sí ìdí. Torí ó tẹ̀ tẹ̀mí tẹ̀ tí mí sí orin bọ̀bọ̀ yẹn.
Ah ah. Ẹ nẹ̀mí kan ti mí ìsẹ̀.
Jẹ́ àlọ́.
Òun dẹ̀ ní latest àwọn Brooklyn. Ah gosh.
Jẹ́ àlọ́, jẹ́ àlọ́, jẹ́ àlọ́. Wàá gbà.
Kì í ṣe orin Sidik tó wà náà ni ẹni.
Òun náà ni.
Jọjọjọjọ gbà kí ni.
Ìyá wa, ẹ̀gbọ́n wọn lẹ́ ń wá dísìkì Sidik kan tẹ́ fẹ́ gbà. Ẹ mo mọ̀ pé ẹ̀ ń bínú ni, ẹ má bínú, ṣe gbọ́. Because tẹ́yìn ò bá bínú, tẹ́yìn ò bínú, àwọn ò ní sọ̀rọ̀. Bá ṣe wà máa ṣọ yín gan bàjẹ́ gan o. Ẹ mọ̀ yẹn kí rárá. Ìjọba tí máa wá bí ẹ máa rí mi bí kí n máa ṣágbó mi àbí kí n máa mú nǹkan mi bí ẹ ní kí mi pé ẹ kú jọ́ mẹ́ta, ẹ kú gbádùn. Ó dà pé wèrè wà lórí yín àbí. Ó ti yé yín mi báyìí lẹ́jọ́ rárá. Tẹ́ ń wo bí àdán, kò sí wàhálà, kò sí wèrè.
Mi ò bínú.
O ò bínú?
Ẹ mi ò bínú. Àbá mo ṣe máa bínú torí CD? Èèlò náà ń tà CD? CD pọ̀ káàkiri ìgboro náà, èlò náà ń tà? Bóyá kò gba ibi tó ti ń tà kọjá ni. Má worry, màá rà mí, ṣò ti gbọ́. I'll get another one.
Èmi náà mọ̀ kó gbọ́dọ̀ bínú, wàá ṣe bínú nítorí kí ni? Nítorí dísìkì lásán lásán, kò sí wàhálà. Àmọ́ tó bá yẹ pé ò ń bínú lẹ́yìn, ò bínú lójú mi, ẹ ò bọ́ba lójú ẹ̀ náà nìyẹn, ọba ọmọ rè bí akínkú bẹ́ẹ̀ yọ.
No, má worry, màá rà mí sẹ́, àní màá rà mí.
Mi gbọ́, ẹ wo òòrè, ẹ kàn mú báyìí, tẹ bá ti ṣáná sọ́kọ̀, torí mi ò rò pé lọ́kọ̀, tẹ bá ṣáná sí i, ayọ̀jáde kẹkàn mú kẹ wá mú fún un. Ó dà pé orí yín ń rún àbí oníjọ́ kan tí máa ti kíní bọ́ọ̀lù lójú àbí kí n fún yín ní crossover. Ẹ ṣe bí olóṣì olóṣì làwùjẹ wo oníṣòrí burúkú mi rẹ ti sọ fún ẹ bá mi ra nǹkan mọ̀ ṣùgbọ́n. Mo bó ṣe múra ẹ múra ẹ yàtọ̀, ó ná tí wọ́n pa ṣán bẹ́ẹ̀ ni ẹ ó ti yí ẹ ọ̀ má bàa mi ra gbó wá lójú wọn o, má ra gbó wá lè ní fún mi o. Tó máa ra àkọ́nà ẹ pé mi o, bàbá mi gbọ́ tí wà lẹ́kì kan.
Ṣé o lè ti rí alert? Kò sọ fún mi kó máa send ẹ.
Madam ti wọlé, wọ́n ti sanwó, wọ́n ti sanwó. Ọpẹ́ o, nǹkan tó kàn kún sí ni ká celebrate ẹ̀, ká wẹ̀, ká fọ̀ kó mọ́, ká gbé dúró kó dúró re kó mọ́ rekete.
Celebrate. Jọ kí ni à ń celebrate?
Nǹkan tó wà lẹ́yìn náà ni àwa ìwọ ni ò jọ lójú o. Bó ṣe mọ ẹ lásán, ọmọ tó ṣe ń gbòòrò ni ó jò mí lójú. Màá bọ̀ n tó wà lẹ́yìn, màá ṣèkó rẹ̀ nígbà tá à ń ṣòkú ìyá àgbà ni. Àkí mo ti ẹ̀ ń sọ ìgbà tí ìyá àgbà kú, àrùn fi ṣòkú wọn torí kò dáa fẹ́ gbọ̀ngàn gbà yẹn náà kọ́lẹ́ tó bá ti ṣe change díẹ̀ díẹ̀ fún. Wọ́n ti yé ẹ jọ tí bá tiẹ̀ ní mo fẹ́ celebrate ẹ̀, ṣé ò ní wà ní.
Màá wà.
Mo dára, mo dára, mo ní tó ti bẹ̀rẹ̀, mo ní tó ti bẹ̀rẹ̀ àwọn nǹkan tó fi mú mi láti ilẹ̀ yìí. Ṣàkóso ṣé bá tàn ẹ́, ẹ̀rí ẹ̀yìn náà ni o. Ìwọ ló dẹ̀ fà sọ pé wọ́n ló kó bá mi, wọ́n ló ṣèkà fún mi, because ìwọ gangan fúnra ẹ̀ ló ń toast mi, ìwọ ló ń toast mi. Gbogbo ṣe bá wó mi tó bá rẹ́rìn tó bá kọjá tó bá yí lọ yí bọ̀ mo fi bá wò pé ah, ọlọ ọmọ ńlá ni ẹ. Yà lọ, yà lọ, yà tún lọ dàbí lóru.
Ẹ bọ́lá jọ, ẹ jẹ́ wèrè ṣá, àbọ̀lọ́rẹ́ burúkú ni ẹ bọ́lẹ̀, ẹ ṣí èrè ṣá, ṣẹlẹ̀ṣẹlẹ̀ la pè mí, wọ́n bá yín fa wèrè ni.
Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí náà?
Bó ṣe mi àbí màá fi tó ṣe mí hàn yá ẹ láìpẹ́ yìí sí.
Ló ṣe ẹ náà?
Ònìyàn sì tó bá ti sọ̀rọ̀ bá bàrà àgbà tó ẹ kóbìnrin ló sọ̀rọ̀ pẹ̀lú mi ni ọkàn mi máa máa balẹ̀, ọkàn mi máa máa tutù, mo máa máa gbàgbé. Òun ló jẹ́ kí n rántí gbogbo tí mo fẹ́ sọ mọ́ yẹn, ohun ẹ ti mú mi mọ́lẹ̀.
Wáyé tó ṣe máa drive bẹ́ẹ̀ yẹn, kí ló ń ṣe ẹ́? Ṣé o rí pé irú driving wo nìyẹn? Kí ló ṣe ẹ́ gangan? Wáyé tó yẹn ń pariwo dẹ̀ ń gbá bọ́dì, kí ló ṣẹlẹ̀?
Ooo, n tó ṣẹlẹ̀ gangan, ó dà, má bínú, má bínú. Tó ṣẹlẹ̀ ni pé bọ̀bọ̀ píkà yẹn ti gbówó mi sá lọ ni. Mi tẹ̀ bẹ̀rẹ̀ sí pé nọ́mbà nọ́mbà ò dẹ̀ lọ. Mi pẹ́ láwọn kọ́kọ́ lọ, mi pẹ́ lẹ́kejì wọn ló switch off, mi pẹ́ lẹ́kẹta wọn ní kò ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn nẹ́tíwọ̀kì mọ́. Ẹjọ́ kí ló fẹ́ fà yẹn lórí owó mi?
Tí píkà ẹ bá gbowó sá lọ àbí lẹ́yìn tí bá ṣẹlẹ̀, ṣé ojú títì lè yẹ kó tó máa bá wa pariwo báyìí ni? Yíbo adé wà bá wa lé.
Ẹ̀wọ̀n ilé yìí náà mi fẹ́ máa bọ̀, mi rẹ̀ jẹ́ ń tẹ̀lé yín bọ̀, mo kàn rí yín lọ́ọ̀kan ni. Ibi ṣe ń bọ̀ pé kí n máa lọ léyìn, kí n máa lọ léyìn, mo ṣe rí mọ́tò yín lọ́ọ̀kan ní èmi lè bẹ̀rẹ̀ sí flash mi flash mi mọ̀ pé olóògùn pé olóòrò wa mọ́tò kò ń ṣe wọ ọ̀gá mi lè bójú tiẹ̀ jẹ́ mi tún hàn, mi tún hàn, mi tẹ̀ pa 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 ọ̀dẹ yóò dúró nà tó wáyé pé tírélà ló fẹ́ pa ẹni, ṣé òní yà sẹ́gbẹ̀ẹ́ kan kó sáfù náà ni? Ṣé mi jọ tírélà ni? Ṣé orí dúró mi ni? Mi jọ tó lè pa ẹ́ dànù ni.
Lè sọ̀rọ̀ lékè, ó yẹ kó mọ̀ pé owó ìkéré náà, owó yóò jẹ́ kankan sí wa náà. Ìwọ ló lóun fẹ́ ká ṣe lórí, adé ti ṣe lórí afún ẹ́píkà tó máa lòkè. This is public assault lélẹ̀ náà, àwọn èèyàn wò wá náà.
Àwọn òṣèré fún mi. Nǹkan tó mi fẹ́ kó ṣe fún mi sì ni pé bá mi sọ fún píkà tó ń gba 10% lọ́wọ́ mi pé mi ì fẹ́ mọ́. Mo fẹ́ máa fún ètò fẹ́ máa gba 15% lọ́wọ́ mi, mo fẹ́ máa fún lówó jọ tó ọlọ́ kó máa bá mi ṣiṣẹ́, ẹ bá mi gbówó mi.
Ọ̀gbẹ́ni, èló lówó ẹ̀ gan-an? Èló lówó ẹ̀ gan-an? Olóòbí ló pè wá ní. Èló lówó ẹ̀? Ó gẹ́ àtújáre.
Kí ló ń ṣe ẹ̀ náà?
Kémi get out. Kémi get out.
Èló lówó yẹn gan? Ọ̀gá tó bá ní next time o lè máa wà bẹ́ẹ̀ náà.
Èló lówó ẹ̀ gan?
Èló lówó ẹ̀
ló pè wá ní?
Kémi ló bá. Kémi ní jẹ́ ẹ bá wí. Tó já wèrè ni. Tó ṣé kò fẹ́ dá fún ẹ ni?
Wá kí ló ṣe ẹ̀ náà? Má lè wù wà báyìí lọ, mo rò bá wà kí wà táwùsì ti kúrò lára ẹ̀ náà. Kí ló ṣe ẹ̀? Má lè ṣe báyìí náà. Ṣé o rí pé public la wà ní?
O tún sọ̀rọ̀, o tún sọ̀rọ̀ àbíjọ́ tó lọ ọ̀rọ̀ owó yẹn ṣe kókó nú ayé mi o. Sọ pé mi ń bojú ẹ jẹ́, máa bojú ẹ jẹ́ rọ̀ ní ọ̀la tí mi bá rówó mi gbà. Ọlọ́run bá ń gbọ́, máa bo wo, máa bojú ẹ jẹ́ mi bá rówó mi gbà. Ẹ mọ orí èèyàn tí mi jẹ́, láìpẹ́ ìjà wèrè. Máa wọ́ yín mẹ́ra, máa fi bílọ̀ lẹ́yìn kiri gbogbogbò. Ẹ yá wèrè gan o. Wo.
Hello. Hello, Àkànbí. Pé fọ́gbọ́n jàre. Ló ṣe wọn gangan táwọn kan máa ń pa fún un. Bàtà bá ti lọ ṣiṣẹ́ láabi. Ọ̀yà mú fóònù ẹ̀yẹn fi sí spíkà ní kí n bá wọn sọ̀rọ̀. Ẹ gba yẹ̀yìn ọmọ ọba ẹni ṣe orí burúkú. Ẹ wo, ẹ wo, inú mi ò dùn, ayọ̀ mi ò kún rárá. Ṣé mo lórí burúkú bọ̀bọ̀ tí mo ń lá mẹ́tì láti jọ pé ó bá mi píìkì owó kó ṣe rárá dáadáa. Àwa gba yìí. Ṣé bí pé mo lọ bá àwọn ọmọ yahoo, àwọn idiot ẹ dé, mo lọ ṣàlàyé fún wọn, àwọn gídá mi ti ẹ̀rí dé pẹ̀lú ọjọ́ ẹ̀. Mo ní ó dáa o pé kábẹ́ mi gbowó mi lọ́wọ́ ẹ̀ o. Wọ́n lọ sọ fún mi pé èmi wàhálà tèmi ti pọ̀ jù pé kí n lọ gbà fúnra mi. Eléyìí lágbára o. Sọ ẹni ṣe orí burúkú mi fẹ́ lọ́wọ́ ń bẹ̀ rárá. Ẹ̀jẹ̀ mo fẹ́ kẹ́ mú kúrò ńlẹ̀. Ẹ yẹn má wọrí, ẹ mú kúrò ńlẹ̀, ó ti yé yín. Ẹ ó ṣe kókó. Náà ẹ má fi ṣe ṣeré ṣeré tẹ́ wá ṣe fún gẹ̀rẹ́ ńjọ́ yẹn o. Ẹ mẹ́lẹ̀ kúrò ńlẹ̀ ni o. Ẹ ti gbọ́. Ẹ wàá gbà yìí. Ẹ àwọn ọlọ́kọ̀ inú mi ò dùn. Ẹ má wọrí, tẹ́ bá ti mú kúrò ńlẹ̀ máa tó ṣayé fún yín, kò sáyé ńlẹ̀ ń sìn. Ẹ dàbọ̀. Máa bá tiẹ̀ jẹ́. Ọ̀dà kó mọ̀ náà obìnrin kò mi kàtà dédé ń ṣe yahoo ni. Mi ṣe gbòòrò kí n tó ṣe yahoo ni. Gbogbo ṣe ń wò mí lásán, gbogbo ayé mi ìgboro ni. Eléyìí.
Congratulations. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ń sìn ni pé o ò ní láti máa iṣẹ́ tó lágbára. Thank God ìwọ kọ́ ló ń dáná. Mi ti ọkùnrin iṣẹ́ ọ̀kan náà tó ń ṣe nínú ilé yìí. Àyè à ń ṣe fàájì, à ń mọtí, à ń lọ sí club, ìyẹn ò ṣẹlẹ̀ for now. They make sure pé kò pẹ́ kò tún wá register fún antenatal.
Ẹ wá, kí ló ṣẹlẹ̀ gan tó ń congratulate ẹ̀ látàárọ̀?
Ṣé wọ́n sọ fẹ́ni tó bá ní malaria pé kó wá register fún antenatal? Oh, sorry. Mi ni mo ṣe mistake.
Tó ń sọ̀gọ̀ látàárọ̀ tó kàn ń pẹ́ kọ́nà tó ń pẹ́ kọ́nà táwọn kókó ibi tó ń lọ. Ah! Tọ́ positive ló gbé wá. Positive ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Ah, congratulations lóòótọ́.
Wọ́n ti bá mi gbé e.
Ah, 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 ah. Ó ga jù.
Ó ń wojú mi. Ọjọ́ yẹn Àdàmú ní láti padà sọ́fíìsì. So a máa sọ̀rọ̀ later.
Kò sí wàhálà. Kó take care.
All right, darling.
Ah, wo tètè pọn kó Báyọ̀, kó tètè pọn kó Báyọ̀.
Ah, ṣòro mi bí mo ṣe wà yìí, mo máa gé tán léni Ọlọ́run máa gé yóò pa lórí ilé ìtúnṣẹlẹ̀. Ó yá náà.
Mi lè pe Báyọ̀.
Why?
Tèmi ti bá Báyọ̀ kọ́ ló lóyún inú mi.
Hàn? Àwọn báyìí kan lónìí. Ta ló wà lóyún?
Lékè.
Ẹ́ lékè wo?
Lékè flat iwájú.
Àbórí lékè burú ni.
Nígbà tí ò ya wèrè, báwo ni Lékè ṣe máa lóyún tiẹ̀? Jọ torí Ọlọ́run, kí ni báwo lẹ ṣe rìn pàdé ara yín, báwo lẹ possible?
Mi ti bó ṣe ṣẹlẹ̀ gọ́gọ́ rẹ̀.
Who is that? Honey. Àpáṣì ni kò wọlé náà.
Orí pa ń ṣẹlẹ̀ gbé ara wa ni mo fi tètè wọlé.
Ẹ ṣe flat yín débi báyìí.
Ẹ ó ṣáwà lẹ́gbẹ̀ẹ́ ara wọn àjìnà síra wa.
Kí la tún rí gbọ́?
Ẹ nípa ọ̀rọ̀ àkọsẹ̀jáyé yẹn náà ni tí mi ń bá ẹ sọ láti jọ ẹ̀rọ pé kò dá kéèyàn máa fojú àkọsẹ̀jáyé gbolẹ̀, kò dá kọ́kọsẹ̀jáyé máa bínú sí yàn. Torí ẹ̀ mo fi ní kí wọ́n á rí ẹ pé kí a má jẹ́ kí àkọsẹ̀jáyé affect àwa méjèèjì.
Lékè.
Ẹ.
Jọjọ́ wo lórí doctor yìí last?
Mo ti pẹ́ gan, èmi ò like doctor.
Ọ̀rọ̀ ẹ̀ ń fàmójútó ni, cause mi ò kàn understand ọ̀rọ̀ àkọsẹ̀jáyé àkọsẹ̀jáyé, kí ló pè mí àti gbogbo rubbish yìí náà? Ayé ẹ gbà mí, àti ṣeré gan o, àbí kí ló ń fa gbogbo rubbish yìí? Èmi rò pé àwọn Yorùbá máa ń sọ wípé ẹgbẹ́ yẹlẹyẹ wọn tọ̀ jọ, kí ló prompt gbogbo eléyìí náà?
Láì ṣòdòrè kókó kí n máa lọ kàn kéjì kí n máa dì mẹ́yẹ kiri àbí.
Whatever, ibi tó bá wọn kò jẹ sí.
So kò lè sí nǹkan láàrin wa àbí?
Ńgbà tá yóò ṣe mi. Mo ṣe ẹ nà mo ṣe máa date ẹ. You of all people, who are you?
Èmi ò mọ ọmọ pé mo lè máa gbó la ẹni mi ò pé mi lè gbó la.
Gbólakọ pàpà ni. Bí kí ni gbogbo àwọn ọ̀rọ̀ tí mi ti ẹ̀gbọ́n rí láyé mi? Wàhálà máa ṣẹlẹ̀ kí
Mo ní sọ́lá. Òun ti máa mú gbanú fún ẹ pẹ̀lú ẹ̀wò, ó máa dàgbà tó yí lọ́wọ́ bá rẹ̀ fún ẹ lórí.
Lékè jọ súnmẹ́yìn.
Ṣé o yí lọ́ọ̀fù mi?
Má kojú ẹsẹ̀ mi jọ
Ó fọ́ ni kò pọn dandan kó tí love me for now, èmi kò tí fẹ́ love ẹ gangan gangan. Bọ̀ ní sìn wàá wá ṣoore kan fún mi, jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí. Owó ní kíláàsì mi kan tí mi ń bá sọ̀rọ̀ déètì gangan la wà, ó ti yí ẹ. Tí wọ́n bá ń ṣe tó rò pé mi ò mọ ẹ, àwọn bá sọ̀rọ̀ sí wàá sọ̀rọ̀ bí èmi. Tó bá lọ ṣe mistake tó lọ bẹ̀rù lójú eléyìí tó lọ sọ̀sọ̀kùsọ̀, máa tú sí ẹ lórí ni o. Ó kú dànù nìyẹn o. Gbà.
Wọ́n bá client ń sọ̀rọ̀ sọ pé mo ní laptop, mo ní iPhone,
mo ní àwọn kan mẹ́rin mẹ́rin tí máa tà tí máa fi lówó lọ́wọ́. Pé.
Ẹ̀ẹ́, Lékè ń fìbọn threatening ẹ̀. Oríṣiríṣi. So ó ṣàdúró nǹkan tó tó ẹ̀. Hey, but ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ tó sọ̀kalẹ̀ yìí ó fẹ́ takora wọn. Báwo ni pé ó yọ̀bọ̀n sí ẹ ṣe wá di oyún ní nǹkan ẹ̀?
Lẹ́yìn yẹn, Lékè tó padà wá bá mi, ó ní kí n bá òun bá client òun sọ̀rọ̀, ṣùgbọ́n mo refuse, ló bá tó fàbọ̀ yọ.
Ṣé gbogbo ẹ̀ létòlétò? I mean, ṣé o ti bá a sọ gbogbo ọ̀rọ̀ ẹ? Ìgbà wo ló sọ pé òun máa san owó?
Mi ò bá sọ̀rọ̀, mi bá sọ̀rọ̀.
Ó ṣe kí ni?
Mo nǹkan tí mo fẹ́ sọ.
Ó mọ nǹkan tó fẹ́ sọ. Tó bó ṣe ń fọwọ́ mi ẹ̀ máa fún ẹ lẹ́bùn, ó yẹ ń yí. Ok, mo ti rí pé ó ń yọ. Inú ẹ̀ ń dùn, ọkàn ẹ̀ ń balẹ̀. Kò dẹ̀ ṣẹjọ́ èmi ni mo fà á. Èmi ni mi ṣe right thing tó yẹ kí n ṣe nígbà tó yẹ kí n ṣe. Now, ìmọ̀ àlá kí ló tó ń fọwọ́ mi? Ó like ilé àbí? Ẹ kò sí wàhálà, tó bá like ilé wa ṣá like ilé. Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ. Náà wọ́n á dìde, wọ́n mú ẹ wọlé, wọ́n á lọ tọ́ba fún ẹ, wọ́n á lọ bọ́ ẹ lówó, inú àdùn àyà kún.
Ó ṣe fi ipá bá mi lò pọ̀ nìyẹn. Kò tún ṣe ẹnìkan. Lékè mú underwear mi. Ó wá fi ń threaten mi wípé ìjọ́kíjọ́ tí bá ti sọ fún un, òun máa fi ṣe àìdá fún mi.
Lékè, Lékè, ó ṣàdúró gbogbo nǹkan ìtàn pẹ̀lú ó ṣe kìlọ̀ fún ẹ. I am talking to you, are you deaf? Ó já mi rẹ̀.
It's okay, it's okay, please. Ah, calm down, please.
You are a disappointment.
Kò kí ń ṣe ẹjọ́ tèmi náà. Ó kọ́ ẹ pé nígbà tí ẹ̀yin àti Mọ́mì tẹ mú mi kúrò nígboro pé kí n máa ṣètà mọ́, tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sáṣẹ́ tí kò yọ anything, ó ní mo fi padà lọ bá àwọn pàdí mi.
Ojú mi máa lè, mi tún wà lẹ́nu géètì pẹ́ náà. Mi kọ́kọ́ ń fi làákàyè kan pé kán má sọ pé ó tún ti dé, ó tún ti dé. Ẹ̀ẹ́dẹ̀ sí eléyìí náà tún wá wọlé, ó dẹ̀ jam géètì mọ́ mi lójú. Ah, ṣé ó rọ ọkùnrin ni? Ah. N tó ṣẹlẹ̀ gan ni pé àtijọ́ tèmi ti ń sáṣẹ́ lóru mọ́jú, tí mò ń sáṣẹ́ lóru mọ́jú, ẹ wò, kò yọ owó o. Mi láì fojú borun tèmi, ìbànújẹ́ ló ń jẹ́ fẹ́yàn o, because èwo ni kéèyàn máa ṣiṣẹ́ kéèyàn máa rówó gbà? Láti ìgbà tí wọ́n ti kọ́ mi ní format yẹn tí mi ti fi gba $100, tó náà kọ́ mi tí mi fi gba $50, láti gbà yẹn mi rí nǹkan kan gbà mọ́. Láti gbà yẹn mi kàn wá nù pé mi ń sùn, mi ń rọrùn sùn, mi ń tẹ kínní ni. Ẹ̀yin lẹ́dẹ̀ ńlá fi àyẹ̀wò èmi náà fẹ́ máa ṣe gbogbo nǹkan báyẹn nínú ilé, kọ́gbọ́n tiẹ̀ máa bá mi kán máa rí i pé mò ń láàfíà.
Lékè, sórí the same dating táwa náà kọ ẹ̀, ó làwa náà ń ṣe náà níṣẹ́ mi àbí ọ̀rẹ́?
Sórí, ó máa lọ wọ́ ọmọbìnrin kan tó máa bẹ́ẹ̀ bá client sọ̀rọ̀ ni. Àwa nílò ṣe ń easy fún wa, kò sí nǹkan mi.
Mo dára, mo dára, máa wà àwọn ọ̀gbẹ́ni ẹni sórí burúkú. Ẹ sọ fún mi tẹ́lẹ̀ gangan ni o. Ọlọ́run kápẹ́ sọ fún mi ní ó ti easy gan. Ẹ wò ó, bá ṣe máa ṣeré tó máa fi jọrọ gbogbo wa lọ́rùn, tó bá da fẹ́mi, ó ti da fẹ́yìn náà nìyẹn o. Ẹ kàn ra fẹ́mi lélẹ́yìí kó máa tẹ̀lé mi lọ, kó máa bá mi mí nǹkan ṣe pé yìí ní tó pọ̀. Èmi ò ní kankan, àwọn olórí burúkú tó ń fa kan lèmi ní o ti yé yín.
Rárá o. Sórí Lékè, ṣé o mọ̀ kó máa ń bínú gan ṣá? O mọ̀ kó máa ń bínú náà. Ṣé ìwọ tó yẹ pé tó bá bínú báwo lè bà nǹkan jẹ́?
Ẹ̀mí lè bẹ́lẹ̀ yìí jẹ́.
Sórí obìnrin tó ń sọ fún ẹ, o máa láti lọ wà fúnra ẹ ni. Bó ṣe jẹ́ kó wà nìyẹn.
Ìyẹn dẹ̀ máa jẹun téèyàn trust báyìí o. Ok, ọmọ nǹkan Dre, ṣebí wọ́n mọ Bísí lásìmọ̀ wa? Wàá gba yìí. Yóò ṣe jẹ́ kí n kú lo Bísí, ṣùgbọ́n pé òun ní next of kin mi, mo like ẹ̀ gan, kò dẹ̀ ń disappoint.
Ọ̀dẹ̀ Bísí, ọmọ 12 years old. Ẹ kò sí wàhálà, wọ́n lè bá client sọ̀rọ̀, kò lè gbowó ló bá tà.
Ìyẹn ní wọ́ọ̀kì nìyẹn. Ẹ kò sí wàhálà ń gbà ẹ bí mi mú owó, mo fẹ́ máa lọ.
Ọ̀rẹ́, o ò lè rówó mi báyìí, bóyá kó bọ́ síta. Ẹ wá ta lélẹ̀ lọ, kó máa lọ náà, kó máa fà fàájì wa jẹ́.
Ẹ wọ ẹ fẹ́ mi lówó káàbù jàre kí n máa lọ jàre.
Ọ̀rẹ́, má jẹ́ kó máa fún ẹ lówó. Tó bá fún ẹ lówó ò ní ṣaṣẹ́, ṣiṣẹ́ kó wọ́n sùn kí wọ́n gan gbowó ti yẹ. Wọn ò lè máa fún ẹ lówó. Jẹ́ kó kó ẹ bọ́ ṣe ń pẹja.
Wọn àná ẹ rí. Ọlọ́run ò sùn pé ó ṣàlàyé fún un, máa pa ẹlẹ́kùn sí i, ó dà pé orí ẹ̀ ń yí. Ètò dánú orí ẹ̀ ò sí bẹ́ẹ̀ máa bì. Aláyé fẹ́mi lówó kí n tó dàbí ó dà pé ló ṣì ní.
Ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ yẹ kí n wá nǹkan fún ó ti yẹ.
Fẹ́mi lówó, mo fẹ́ máa sún kò lẹ́gbẹ̀ẹ́, kò jẹ́ kó dá mi lọ.
Ìtumọ̀.
Ó dà bá ẹ sọ ń sìn ẹ̀fẹ́ gbọ́.
Ẹ bọ̀ bọ̀ máa wọ́n náà má gbàgbé pọ̀tà sọ fún ẹ, ó ti yẹ.
Má jẹ́ kó yọ̀gò.
Fẹ́mi lówó, jẹ́ kí n máa lọ kó lọ́dọ̀ àwọn olórin abẹ́ yá wèrè. Kí ẹ dá tó mi.
Ṣé bí inú ṣe rí lóbi ṣe ń yàn? Ọjọ́ yẹn mo kàn ń jáde bọ̀ níta wípé mo lọ gba atẹ́gùn. Bí mo ṣe rí tẹ́yìn méjì jọ ń sọ̀rọ̀ nìyẹn.
A ti múra ẹ̀ pa club ṣáà ló ti ń bọ̀ lánàá.
Ee, tí mo wá wò ó, Bísọ́lá ò lè kí wọ́n mọtí o. In fact, hardly gan ló máa fi mu soft drink. Ọlọ́run. Mo wà ṣọ́ọ̀pù ọkọ̀ ẹ̀kọ́ mọ̀mọ́ gbé lọ sí club lánàá yẹn láti fi compensate ẹ̀ fún iṣẹ́ tó máa ń ṣe fún.
Iṣẹ́ ló máa ń ṣe fún.
Ah, bíkà ló máa ń ṣe fọ́kọ ẹ̀ náà. Ah, ó tún máa ń bá báwọn client ẹ̀ sọ.
Wait, wait. G-boy ni bọ̀bọ̀ yẹn.
Oh.
Abájọ, abájọ.
Ṣé ìwọ ò rí bí Mọ́sọ́lá ṣe máa ń change car ni? Ah.
Ah, ok, baby.
Kí ló ṣẹlẹ̀?
Máa fi yẹn máa rò pé èmi tí mi lè change car yẹn gbogbo wa.
Wo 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 ìtàlágbà yóò.
Ọmọ tó lò lówó ká oríṣiríṣi fún.
Má jẹ́ mi tán kẹ̀, kí ló ṣe?
Àtìgbà ni mo ti wò pé kí n fi nǹkan tí èmi ní kẹ́mi fi gbà yìí tèmi ò ní.
Lẹ́fi wá rẹ̀ bọ̀. Lẹ́fi fi tipátipá lẹ́fi bá lọ àbí? Òun jẹ́ nǹkan bẹ́ẹ̀ ni. Àmì yóò ṣe mi. Ṣé ní ẹlẹ́sẹ̀ ṣe yìí ẹ lè mú jẹ gbé? Bóyá lẹ mọ̀, ipò 27 years ní irú èèyàn tó bá ṣe irú nǹkan tẹ́ ṣe ló máa lò lẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ṣe wáyé ẹ̀wọ̀n lẹ máa kú sí.
Lékè, so kì í ṣe pọ́nmọ́ ọ̀tá lásán ló jẹ́, kì Kì í ṣe pé ìwà jàgídíjàgan nìkan ló ń wú látìgbà tó ti fi skul lẹ̀. Lékè, ẹ̀ ń ṣe bọ́n tiẹ̀ ní tọ́mọ bá jọ ṣòkòtò àjọ kíjìpá ni. Sọ fún mi, ta ló fi irú ìwà ìjọ náà àwọn òbí wa méjèèjì? So ó ń jalè, ó tún níbọn. Lékè, ó níbọn.
Ẹ̀gbọ́n ẹ̀rọ mi níbọn. Ìbọn tẹ̀ kan dárúkọ látàrí ìbọn náà yìí sí i. Ẹ̀wọ̀n ìbọn tí mi mú àyà ó ní bó ṣe jẹ́ o. Bàbá onífíìmù yìí rèé jẹ jẹ yéè wàá gbà yìí.
Rárá sà.
Báwo ni, ṣé kò sí problem?
Ah, mo ní kí wọ́n á sọ fún yín ní sà pé a ní lè lo ọ̀dọ̀ yín mọ́, pé a ti postpone iṣẹ́ wa di next month.
Má bà mí nínú jẹ́, ò ní ṣorí burúkú. Bó ṣe yọ báyìí tí mi ti rí ẹ tó pè mí padà ẹ. Owó èmi gan dúró gẹ́gẹ́ bí onífíìmù pé o ti kọ́ pẹ̀mí dé kí n tẹ̀ ṣe kí ni kí n gba nǹkan mi sára, kí n máa láàfíà, kí n dúró digbí.
Àwọn actors mi wọ́n busy gan, so mo máa need láti ní sùúrù ìgbà tó máa fi ṣetán.
Àbá ya wèrè. Kí ló fẹ́ sọ fún ẹ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ pé àwọn ṣe tán fi máa sọ fún ẹ pé àwọn ń pòṣó olùṣẹ́ ti tiẹ̀ díjọ́ mi? Ó dáa, aṣọ fẹ́ gbọ́ tó tọrọ, ìwọ kan sọ bí tán wà fún mi. Máa lọ bẹ́ẹ̀ mú wọn. Ó dáa, tán bá mú wọn débi tán, màá bẹ̀rẹ̀ sí lù ọ́. Ó yá, ìwọ act, ìwọ act, máa lù ya wọn pa.
Ẹ̀gbọ́n, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, kò ẹ má worry, kò lè tó ẹ jẹ́ kémi tètè máa lọ. Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Àlàyé wa wà èsì rèrè ohun mi dẹ́rù bá ẹ lè mọ ọmọ gidi ni mí o. Sórí nǹkan tó ṣe fún mi tó dùn mí jù láyé, tó dùn mí jù láyé, ó ní wípé níjọ́ yẹn tó wá nǹkan tó fi hàn mí tó sọ pé tọ́ ni òdodo ni, òun gangan gangan ló wà bẹ́ẹ̀, àṣírí ẹ̀ ti padà tú.
Ah, ẹ̀gbọ́n Taigan ni ẹ wò ó wà ń bíbá ẹ̀gbọ́n, àwọn nǹkan tí mi fẹ́ lọ lò níbi tí mò ń lọ lélẹ̀. Ẹ wò, tọ́ì ni kò síbẹ̀ ṣe lè ṣe, kò sí, kò ike ni, kò sí nǹkan kan bẹ̀ ẹ a máa ń lò ó máa fi ṣiṣẹ́ ni.
Kò kọ́ ọ gbọ́ wèrè ẹrú bá ọ̀rẹ́ pé mi bẹ́ẹ̀ tú sí ẹ lára.
Ẹ̀gbọ́n tí ń ṣe dírámà eré lè bá mímọ́ tí mọ̀ pé ike lásán ni.
Wọ́n ya wèrè, wàá máa rọ́ọ̀bù.
Ẹ jẹ́ kí èmi tètè máa lọ.
Kí ni o fẹ́ gbà?
Ẹ jọ̀ọ́, mo ti ń lọ location, ó ti ń expect mi bí tí mo lọ, ẹ máa lọ set.
Ṣé o ń ya wèrè ṣá? Ṣé lè ló fẹ́ gbà? Wàá gbà, wàá dẹ́ gbà lọ́wọ́ mi. Ṣé máa tàn ẹ́? Ìjọ tó ti kọ́kọ́ wá ẹ̀, ó ti yí ẹ. Mo yẹ sọ̀rọ̀ sí ẹ, sọ̀rọ̀ sí ẹ tó padà lọ ẹ. Mo ṣe máa dún pé ọmọ ológo lélẹ́yìí, ogún ẹ máa tàn gan. Mo á rò pé káàbúrò mi kan náà máa ṣe irun tó ń ṣe. Àmọ́ problem tó wà bẹ́ẹ̀ ni pé mo fẹ́ fi lè dá lókòwò.
Ah. Ẹ̀gbọ́n, ṣé elé àbí ẹ fẹ́ ra rú ẹ̀?
Olórí burúkú ni ẹ. Tó ti máa mú gbáyà fún ẹ onílájú ní next one, ó yá wèrè ṣá.
Ẹ̀gbọ́n, ẹ má
Ṣé ẹ̀ka tó bá fi rọ́ọ̀bù mi lè làbọ̀? Ẹnu ó lé ní.
Ẹ̀gbọ́n kò dáa.
Máa yí ìbọn pààyẹ. Orí ẹ yí sí wèrè. Ibẹ̀ ni mo ti rí toy gun tí ẹ̀yin rò pé ìbọn ni tí mo fi ń threaten pé bóyá tó bá tiẹ̀ lè bá mi fi mẹ́ẹ̀kọ́. Ìgbà tó dẹ̀ bá mi fi bá client yẹn sọ̀rọ̀, so mo dẹ̀ gba owó, mo bẹ̀rẹ̀ sí láfíà. Ọ̀gbà tí èmi ti taste owó tí mo ti máa dùn ẹ̀, tí mo ti mọ bó ṣe rí gangan, mo wá padà lọ bá pé kó jọ ń tọrọ lọ kó tún bá mi pé again. Iléeṣẹ́ lóhùn ní bá mi pè é nìyẹn. Nǹkan tó padà lọ mú tọ́ ètò mi pè níbọn fún un. Dẹ̀ ní ó yá pé kó lọ fọbẹ̀ fọbẹ̀ kó lùtẹ̀, èmi dẹ̀ yabẹ̀ yabẹ̀. So èmi balance. But kò ń ṣe pé bí àmì kan ń wú lásán, òmí kan máa wọ́ mọ́ra lásán, mo nífẹ̀ẹ́ gangan ni o. Ibi góńgó ẹ̀mí mi báyìí gangan gangan nífẹ̀ẹ́ wà o. I love her.
Ẹ ṣe kéde.
Tinútinú.
Olórí burúkú ni. Ah! Ọkọ mi, olórí burúkú làbúrò ẹ̀ yìí o. Abẹ́ ìgbógun jargon tó ń sọ jáde lẹ́nu. Ẹ̀yin fọbẹ̀ fọbẹ̀ lúte lúte, òun jò tẹnu. Ẹ mà gbà mẹ́wọ́ báyẹn sọ bẹ́ẹ̀ ní pé public toilet ni. Ẹ fọbẹ̀ fọbẹ̀ ẹ yalu yalu. Ah, ó dáa, kò sí wàhálà. Ọ̀rẹ́ mi, sórí ọ̀rọ̀ ẹkún kọ́ ló wà nílẹ̀ yìí o. Kíní burúkú tí wọ́n tún súnkùn yìí jẹ́ àtètè lọ sí hospital ká lọ fọ̀ dànù.
Ayé mi ti padà bàjẹ́ báyìí.
Tí kékeré ni wọ́n ti sọ fún mi pé kí n máa ṣe.
Ah. Gbogbo ó dà, gbogbo ó dà, kò sí wàhálà. Tó bá ti jẹ́ pé o ò lè ṣẹ́yún, á jẹ́ wípé ó máa ti oyún ìsọ̀nkú Báyọ̀ lọ́rùn ni.
Ọláyẹmí.
Sá.
Lẹ́nu tiẹ̀ kọ́ gbóyún ọmọ àlè fẹ́mi, ó dẹ̀ lè sọ bẹ́ẹ̀. Oh my God, kò yẹ kó jẹ́wọ́. Ní òtẹ́ pé tó bá ti rí mi láàárọ̀, owó ni. Tó bá rí mi lọ́sàn-án, owó ni. Tó bá rí mi lálẹ́, owó ni. Ó bá dàbí pé orí déndé lójú mi ni. Dá mi lóhùn. Oh, àbọ̀ abá lọ̀rọ̀ tiẹ̀. Mọ́nísọ́lá, Mọ́nísọ́lá, oh my God, kò yẹ kó jẹ́wọ́ o. Ah, kò yẹ kó jẹ́wọ́ rárá rárá àti rárá. Ní ìwọ tó máa ń sọ fún mi all the time pé you love me so much, àti wípé ṣó ti gbàgbé mo máa ń pè ẹ́ ní ayé mi, gbogbo nǹkan mi, orílẹ̀-èdè mi, my love, I mean my everything, èmi ló wá ṣe báyìí fún. Dá mi lóhùn, kò yẹ kó jẹ́wọ́. Abó ti gbàgbé ni bóyá máa ń sọ fún mi all the time pé you love me and you love me so much. Oh, ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ tèmi ni. Sọ pé mo sọ fún ẹ pé ara ń fún mi, àbó ti gbàgbé ni. Dá mi lóhùn. Ọláyẹmí. Ọláyẹmí.
Ẹ tún padà sórí mi.
Yẹ́ ẹ má padà sórí ẹ̀. Torí wípé tabaníkà wò dáadáa, mummy àti daddy tó sọ ẹni Ọláyẹmí, wọ́n ṣe mistake ni o. Òṣìyẹmí ló yẹ kó máa pè é.
Excuse me, please. I beg your pardon. Má bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́, please.
Uncle lecturer, mi máa bá yín wì. Ẹ̀rù ńgbà tí mo wọlé mi ta sí yín. Because mo rí bó ṣe jókòó ìmúrí ẹbí múgùn. Yẹ́ múgùn ni ẹ̀. Tó bá kí n ṣe múgùn, kẹ́kọ̀ọ́ ọkùnrin tó tó ọkùnrin ni ẹ́. Tó dẹ̀ jẹ́ pé ọkùnrin tó wà responsible ni ẹ́. Wọ́n sọ lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ wípé ẹ̀ẹ̀kan gbóyún ọmọ àlè fọkùnrin ẹgbẹ́ tiẹ̀. O ò dẹ̀ lè sọ ah, I mean, o ò lè sọ anything. Àti pé gbogbo tẹ́ ń sọ lẹ́yìn ilẹ̀kùn ni mo gbọ́. Ṣé bá àbúrò ẹ̀ lòun? Tẹ́ẹ̀bá tẹ́ kí n ṣe tẹ̀gbọ́n-tàbúrò, ẹ look alike. As in, ẹ jọra yín pẹ̀lú gbogbo rubbish tẹ̀ kó jọ yìí. Ọmọ àlè lẹ́yìn méjèèjì. Tí èèyàn bá kí n ṣe ọmọ àlè ni, o ò ní sọ pé káàbúrò ẹ̀ kó máa tipa báyọ̀ sọ̀rọ̀ ní compound ẹ̀.
Leke, Leke,
You want to say something, right? Tí n bá yà bò ẹ́, mi ì fẹ́ mú bàtí sọmọ ògbóró rí, màá bẹ́ ẹ̀jà yánmọ̀yánmọ́. Màá bẹ́ ẹ̀jà, màá tún fowó bẹ́ ẹ̀jà. Mi ì ní ọ̀rọ̀ bá yín sọ, ìwọ bó ṣe lálẹ́ ni kò ṣe lálẹ́ o.
Leke, ṣé o ti rí nǹkan tó ṣe? Nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ti ṣẹlẹ̀. Iṣu ẹni màá ló ń tọwọ́ ẹni bí pọ́n. Ilé. Who do you think you are? Ṣé lè ti ṣiṣẹ́ ajérí láyé ẹ̀? Eléyìí. Eléyìí tó ń live on preying on people, living on people's ignorance. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lèmi torí pé ó jẹ́ G-boy, torí pé ó jẹ́ G-boy ló ṣe sọ gbogbo nǹkan tó ń sọ yìí. Àwọn G-boy gidi ní South ní Màlẹ́, àwa mọ̀ wọn, èèyàn wa ni wọ́n. Èèyàn gidi tó dárúkọ lẹ́ẹ̀kan, IBD Dende, tó bá yẹ kó rí ẹ̀ pé bí irú tiwọn ni ó ní sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀dẹ̀ ni ẹ o.
Bọ̀bọ̀, I'm sure pé àwọn tó ń darúkọ yẹn, àwọn tèmi náà ni, because àjọ wà ní. Ṣó ti gbọ́?
Baby, please, let's get out of here.
Honestly, this is too much.
Monisala, please, I'm so sorry about everything.
Òyìnbó yìí náà problem bọ̀bọ̀ yìí nìyẹn.
Kò ń ṣe jù.
Ẹ kóra pọ̀ kó má yẹ yín.
See that?
Yeah.
Please, bó ṣe ń dá bó ṣe ń ṣe. Please, just be careful. Be careful. Máa la orí ẹ̀ mọ́ gírí, be careful. Please.
Màá fọwọ́ bẹ ẹja.
Ó dà pé òyà òyìnbó ló ní. Tó pe barista, máa arrange kan gbé ẹ.
My love, please, let's go, let's go.
Máa ní kan gbé ẹ.
Let's go, please. It's okay. It's okay, please.
Kò ń ṣẹ́jú ẹ̀ o.
Let's go, please.
Wo Mọ́nísọ́lá, ó yẹ kí n jókòó kí n bẹ sọ̀rọ̀, ó yẹ kí n wà lórí ìdúró ni. Mo mú láti jókòó kí n lè balance pẹ̀lú ẹ̀ ni. Ẹ̀hẹ́, kí ló tún dúró fún? Òun ṣiṣẹ́ ọkọ ìyàwó, right? Ìwọ tó ń bọ̀, àbí ìwọ tó ń feed, ó sì ń ṣe bí ọkọ ìyàwó. Kí ló ṣe tó ń po? Òun faṣọ wọn mi kí lè rí. Wọn ló máa kọ́kọ́ yà sínú aṣọ. Aṣọ tó ń yẹ ẹ̀sìn tó tún fi ń po, aṣọ tó yẹ kó fáwọn èèyàn kó máa bẹ́ẹ̀ wọ́ kiri. Gẹ́rẹ́ ara yí ẹ̀jọ́.
Oh, baby, mo ṣe love ẹ o. How are you?
Look at yourself.
Máa gbóhùn tó fi ń bẹ play, ó gbóhùn tó fi ń bẹ sọ̀rọ̀. Ọ baby, mo máa ṣe ní ìfẹ́ o. Àwọn ohun yẹn ti bá ń gbóhùn yẹn gáràjì nígbà tí máa kọjá, táwọn ọmọ gáràjì bá rí mọ́tò mi tó ń sáré lé mi, tí máa mú fún wọn. And máyì kí n tún ẹ́, ó bójú mi jẹ́, bòkúdẹ́ ń ṣojú mi ló bàjẹ́, ó bójú ara ẹ jẹ́. Ṣé o rántí ọjọ́ sí?
Yeah, I'm listening. No problem then. What about the percentage? 60-40?
Babe, ta ló bá sọ̀rọ̀?
Ah, what's up, darling? A friend.
A friend?
Yes.
Ló ń bá sọ̀rọ̀, ló sọ pé 60-40.
Ọ̀rẹ́ mi ni mò ń bá sọ̀rọ̀.
Ṣé etí ń dùn mí ni? Ọ̀rẹ́ mi mọ̀ nǹkan tó sọ. Òun sọ̀rọ̀ pé 60-40. Ṣé kò ti yé mi pé client ló ń bá sọ̀rọ̀? I mean, o ti ń dọwọ́rú. O ti ń bẹ́ nìkan báyọ̀ sọ̀rọ̀, right?
Adé, mo lọ́rẹ̀ẹ́ mi ni mò ń bá sọ̀rọ̀. Ah. I'm sorry I raised my voice. But wait, ṣé o trust me money?
Babe, I trust you. But ìfẹ́ yé mi ni.
Ọ̀rẹ́ mi ni mò ń bá sọ̀rọ̀.
So kí ni ráhùn ráhùn yìí ni wọ́n make up fún? O máa bá client ẹ̀ sọ̀rọ̀. Dá mi lóhùn, èló ni client ilé ìfẹ́ fún? Sọ fún mi, ṣó fẹ́ ju bí i $500 lọ ni? Àti owó tó máa ṣe sílẹ̀, cash deposit lásán ló máa jẹ́. À ń sọ̀rọ̀ nípa wáyà, ó wá bójú mi jẹ́. Anyway, ó bójú mi jẹ́, ó bójú ara ẹ̀ jẹ́ ni. Ọ̀rọ̀ ẹ̀ ò jọ mí lójú o. Monísọ́lá, ọ̀rọ̀ ẹ̀ ò jọ mí lójú. Ṣé o rántí wípé bàtà wà lẹ́sẹ̀? Ọ̀rẹ́ mi ló ń fẹ́, my close friend. Torí pé kò fún ẹ lówó, kò kí n fún ẹ lówó, máa ń fìyà jẹ. Mo dẹ̀ dé, mo bẹ̀ sí mówó fún ẹ, mo fowó bẹ́ẹ̀ ṣeré, mo fowó bẹ́ẹ̀ lò. Kò sí nǹkan tó fẹ́ tí mi kì í ṣe fún ẹ. No, sọ fún mi, kó tó béèrè gbá, mo ti ṣe. Tí má ti fẹ́ lọ ṣe shopping lásán wá ní pé baby, Gucci bag mo fẹ́, Michael Kors mo fẹ́. Ah, sọ fún mi, o fẹ́ gbọ́rọ̀ ni. Sọ fún mi, irun ẹ mélòó ló lo Gucci bag? Irun ẹ mélòó ló gbé Michael Kors bag? Dá mi lóhùn, Michael Kors tó wà lọ́wọ́ ẹ̀ tó lò yìí, èmi mo rà fún ẹ. Ah, ó dùn mí gan. Ṣùgbọ́n ṣá, ó jọ mí lójú. Mo tún dé tán, mo bẹ̀ sí fẹ́ ẹ nìyẹn. Mi ò wò pé mo gbẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi because mo believe pé ẹnìkan ló máa kọ́kọ́ fẹ́ nìkan kẹ́nìkan tó fẹ́. Wá o bó ṣe ṣe ilé ayé ẹ̀. Ó sọ̀rọ̀ ẹ̀ dọ́mà ìjọba rí tó ń jẹ́pọ̀ sáyà. Ó tún jẹ́ kí n mọ̀ pọ́nmọ́ elépo ní ẹ́, ó túgùn ẹ̀fọ́. Ó dẹ̀ ń sọ fún mi all the time, you love me. Ó ń sunkún lọ́jọ́ ọgbẹ́ ò tí súnmọ́ o. Àmọ́ tó wo bá jẹ́ tọ́lọ́hún, tá a bá ṣe ń pọ́ lọ́hún tọ́lọ́hún dáhùn, gbogbo nǹkan tí èmi Adébáyọ̀ ṣe fún ẹ pátápátá, ọjọ́ kan báyìí ló máa tán. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Maya, let me tell you, máa yẹn bá pariwo mi mọ́, I'm sure wọ́n mọ̀ nípa pariwo mi mọ́. Ṣorí tí wọ́n ti ń dẹ̀ bá sọ pé Kushina kàwé, I'm back náà sọ yẹn. Bọ́ èmi Adébáyọ̀ mi ò ní padà bẹ̀ mọ́ láyé. Ajá òun padà sí ìdí òbí ẹ̀. Onínú náà bí aṣẹ́wó oní játijàti. Look at her, bó ṣe rí. Ó dàbí kíní kan táwọn ti sọ lábẹ́òkúta tá a máa ń gun orí ẹ̀. Olúmọ ló ń jẹ́.
Ayé mi bàjẹ́ o, mo ti fẹ́ bẹ́ẹ̀. Olórí burúkú bá mi lọ́gàá.
Hello. Good afternoon. Ẹ jọ̀ọ́, à ń béèrè one Mr. Leke, wọ́n ní ìbàlẹ̀ ló ń gbé.
Ah, Mr. Leke, ibi báyìí ní flat wọn. Yes. Ibi ló gbé flat ẹ̀ ní. Ó wà lé gan. Ó wà ní. Yes, it's around.
Ẹ jọ̀ọ́, ṣé òun nìkan ló ń dágbà?
Àwọn àtẹ̀gbọ́n ẹ̀ ni. Àwọn àtẹ̀gbọ́n. Ah, ó lè mọ nǹkan tí mò ń sọ. Kò lè yí ẹ. Ẹ kọ́ lẹ̀kùn dáadáa wà nulẹ̀.
Bébí jọ má bínú, ẹnìkan béèrè.
Ẹ
Ẹ̀gbọ́n, kí mo ṣe mo mo mi ń ṣe kọ́ pẹ̀lú ọlọ́pàá. Ẹ̀wọ̀, ó ti yé mi, òwò ó yé mi kankan ní o.
Mo ti rójú rẹ̀, mo ti rẹ́ ẹnu ọkọ, mo ráwọn méjèèjì, mo ti mọ orúkú tó bá pa mí gangan. Àwọn rèé o, ẹni gangan gan ló máa bá mi pè, ló máa ní ẹ̀ ló má gà, ó yà fún lówó bẹ́ẹ̀ rọkọ̀ ó rèé.
Lékè, ṣe wà ókè ṣá? Kí ló ń sọ?
Ẹ jọ̀ọ́ sir, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí báyìí? Because me understand.
Ẹ ọ̀rẹ́ tẹ̀lé mi. Ọ̀rẹ́. Yeah, flat tèmi nìyẹn. Bọ̀kọ́ tó ń sọ yìí kò yé mi rárá, mi mọ̀ nǹkan tó ń sọ rárá.
Ọ̀dà ẹgbọ́n kan tó sọ, ẹ̀yin náà máa tẹ̀lé wa dé àgọ́ wa torí ẹgbọ́n kan tó sọ ẹlẹ́jọ́ ṣiṣẹ́ pọ̀ ni. Ṣé rí Mr. Leke tó ẹ̀ ń báyìí, apààyàn ni òun àti àwọn ẹlẹ́gbẹ́ wọ́n pa èèyàn kan. Nígbà tó yẹ ti sọ pé ẹjọ́ ṣiṣẹ́ ni, so a ní choice àkà mú ilọ̀.
O ọ̀gá ọlọ́pàá, ẹ̀yin oníṣòrí burúkú, bẹ́ẹ̀ ṣe ń wọ aṣọ dúdú yẹn wọ̀ ní ṣọ̀pọ̀ lẹ́yìn ṣẹ̀fẹ̀ gbọ́ tó tọrọ gangan gangan. Ọlọ́wọ́ bá ń gbọ́ ẹ wò, ọwọ́ aráyò ní rí yín gbé ṣe ọ̀gá níyẹn ẹ̀dẹ̀ ní dèrò ẹ̀yìn. Ẹ̀ tó ṣẹlẹ̀, èmi rò pé bóyá nípa ọ̀rọ̀ tí oní yahoo pa ń ṣe yahoo ní lóòótọ́ ló máa ń mèkọ́ fún mi. Bóyá ṣe wà yẹn, ó ti lóyún mi wá lè jẹ́ kó gbóyún mi kó gbé lọ sẹ́wọ̀n mẹ́mi nìkan bọ́ àwọn èèyàn mi, àwọn gẹ́gẹ́ náà pa ẹ̀ tẹ́ ẹ̀ sọ, èmi kàn mẹ́kọ́ ni pé ẹ̀ ló ẹ̀ lé mú so àwọn dẹ̀ ó ti yé yín, kò yé yín.
Ẹ jọ̀ọ́, ẹ dúró náà. Rush, oyún, kí ló ń sọ? Actually, mo máa ń ba ní ẹ̀kọ́ lẹ́kọ̀ọ̀kan.
Guys, I got the car.
Ẹ̀bẹ̀ tó ní tó.
I got phone now. Come on.
Ẹ wo, èmi ti jẹ́ ẹ wo orin kan ní kẹ́ ṣe mí, ẹ jẹ́ nǹkan lẹ́tà lẹ́fẹ̀ẹ́ gbòsì lé.
Are you back? Move. Give me your
Mo gbé o.
Can explain. Later explain.
All right, you move now.
Ẹ wo, gbọ́wọ́ sókè àti mínísítà ọkọ àti ìyàwó pẹ̀lú ọmọ. Máa rí àlọ́.
Move now.
Èsì wàhálà.
Come on, move, move, move.
Ìfẹ́ wa, àmọ́ pàdé ní ológo. Màá lọ́ọ̀fù ẹ tí máa fi kú ni. Mi lọ́ọ̀fù ẹ àti kẹra àti kẹra wa. Oore oore ẹ jọ gbọ́bọ ọmọdà. O bébí ìfẹ́ mi.
Ẹ jọ̀ọ́ sà, station wo lẹ mú lọ báyìí? Mo kú, mo gbé, kí ni gbogbo eléyìí? Àbúrò disgrace wo leléyìí báyìí?
Kò sẹ́ni tó máa scam tí ó ní gbẹ̀sán láyé. Gbogbo làálàá tá ń lé la máa fi sáyé. Kò sẹ́ni tán pé Kẹ́hìndé tí ó mọ̀rin táyé. Mo ní sọ́lá gbogbo píkẹ́lẹ̀ tó gbowó máyé. All about the dollar, gbogbo music jọ. Mo ní sọ́lá jọ fún mi lẹ́jẹ̀ rap jọ. Tó bá níṣẹ́ gidi kó tẹra mọ́. Paradi pàpà mo ní dára wọn.
Wàbíláì Taofik, orí mi jẹ́ ń ṣe kòǹgẹ́rẹ́. As e dey go for this city, my brother, don't trust nobody. Ayé yín lọ, we dey follow go. As we dey go, we dey think of how to get the dough. Now there you go see different type of roads. Maleka, àṣesílẹ̀ làbọ̀ wá bá. Gbogbo iṣẹ́ tá bá ti ṣe láì ló máa ní ládàá. Ọmọ, never trust a brother. Wọ́n lè gbé ẹ̀ sókè tán kó jẹ́ àwọn ọlọ́mọ ayọ̀ ládàá. Orí mi máa sùn lọ, ẹ̀dá mi máa mú kò dín jọ. Àráyé stubborn gan, bá mi ṣe tèmi kan jẹ́ kí n rọ́nà lọ. Wàbíláì Taofik, orí mi jẹ́ ń ṣe kòǹgẹ́rẹ́. As e dey go for this city, my brother, don't trust nobody.
Ẹ̀sán akébójẹ́ láàárọ̀ tàbí lálẹ́. Ìwọ aláyé tó ń jayékáyé. It's all about the karma. Àfọwọ́fà, it's all about the way tó ń live ṣayékáyé.
Ẹ kí la wá ń bá ká o, mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ̀n wá sán pánsá o. Àtúbọ̀tán yẹn gangan ló mátà, ẹ̀sán òrebi kankan mọ́ wò, ajé ló wà.
Ẹ̀san ló mọ́rẹ́ méjì kálá. Ayé ò ṣe é rò níṣe ló fún mi ní ṣìngbàkà. Mo dẹ̀ ti tún gbogbo ẹrù pátá. Ogun láyé ha, mi ò ní láti sùn rárá.
Orí mi máa sùn lọ, ẹ̀dá mi máa mú kò dín jọ. Àráyé stubborn gan, bá mi ṣe tèmi kan jẹ́ kí n rọ́nà lọ. Wàbíláì Taofik, orí mi jẹ́ ń ṣe kòǹgẹ́rẹ́. As e dey go for this city, my brother, don't trust nobody. Orí mi máa sùn lọ. Wàbíláì Taofik, orí mi jẹ́ ń ṣe kòǹgẹ́rẹ́, jẹ́ ń ṣe kòǹgẹ́rẹ́, orí mi jẹ́ ń ṣe kòǹgẹ́rẹ́.
Ṣé o ṣe ọmọ bá kẹ́? Yes sir. Aka.